Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá, ó lágbára o. Bó lójú ọjọ́ ṣe rí ní àdúgbò tí yín, ọ̀dẹ̀ òdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ gbogbo wa yóò mọ̀ dùn. Now, ẹ̀yin èèyàn, ó ní àwọn dírámà kan tó ṣẹlẹ̀ tí mo fẹ́ fi hàn yín lénìí nípa ọ̀rọ̀ Alàgbà Délé Fárótìmí. Ìyẹn ìkan ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Àwọn èèyàn kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ mú dáadáa, àwọn gangan lẹ máa mú. Tá a bá ń sọ wípé gbogbo tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yẹn, àwọn tó dálẹ̀, àwọn orúdásí tó dálẹ̀, àwọn gangan rèé, wọ́n fi wọ́n hàn yín. Màá dẹ̀ gbìyànjú láti ṣe àwọn analysis kan, torí pé ibi tọ́pọ̀lọpọ̀ èèyàn ń wò lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yẹn ó jù bẹ́ẹ̀ lọ. Kí ló fà á? Kí ni gbòǹgbò ẹ̀ gangan? Kí ni gbòǹgbò ẹ̀? Ẹ máa gbọ́rọ̀ lórí ẹ̀. Now, ṣé Queen Naomi jẹ̀bi ni? Ṣáà lè dá lẹ́bi lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí? Torí mo ti rí oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Àwọn kan ń dá Alhaji Oríyọmí Hamzat lẹ́bi. Ṣ'Alhaji Oríyọmí Hamzat só jẹ̀bi ni? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí, ẹ jẹ́ á jọ sọ̀rọ̀ pọ̀ lónìí, torí ara àwọn ariwo nǹkan tá a ti ń pa tipẹ́tipẹ́ òun lélẹ́yìí. Ẹ tún máa tún gbọ́ o, ẹ tún máa tún fi nǹkan kan hàn yín o. Ó tún lójú ọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ lórí social media báyìí o. Ẹlòmíì tẹ́lẹ̀, tẹ́ bá bọ́ sórí social media, ẹ máa sọ̀rọ̀ síjọba ṣàkàṣàkàṣàkà. Wọ́n ní bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ sí government officers, tẹ́ ẹ sọ̀rọ̀ síjọba anyhow, àwọn ọlọ́pàá ó gbé ọ o. Gòbé nǹkan dé Nàìjíríà. Ẹnìkan sọ bí ó ní ṣe sáyé ológun la wà ní? No, wọ́n ní ṣe bí freedom of speech ń bẹ, ń bẹ. Ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, Force PPRO, ó sọ̀rọ̀ lónìí. Fọ́nrán ń bẹ ń bí tẹ́ máa gbọ́, máa fi hàn yín. Mi ò wá bí láti wá ro àròsọ, ṣùgbọ́n àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn nǹkan kan ṣẹlẹ̀ náà lónìí l'Adó Èkìtì. Ah, Nàìjíríà, Nàìjíríà, ah, forget it, I'm telling you the reality. Ìlú tó máa ti rí àwọn ọ̀daràn gangan tó jẹ́ kó wá dẹ̀ kan fọwọ́ ra wọn lórí, àwọn tí wàá wá ń sọ̀daràn, àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀ wá wá mú gangan. Tẹ́ bá rí bí ọlọ́pàá ṣe dúró gangan gan lẹ́ni, ẹ máa rò wípé ògbólógbòó ọ̀daràn ńlá kan ni wọ́n gbé wálé ẹjọ́ l'Adó Èkìtì lónìí ni. Kódà níbi tó tún lágbára dé, amọ́ táǹkì wọ́n tún gbé wá bẹ́ẹ̀, ẹ̀rọ ogun wọ̀lú ni. Lórí kíni? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ni gbogbo ẹ̀ bá dé? Ẹ̀yin èèyàn wa, mo kí yín káàbọ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, ibi tẹ́ tí ń wù mí, ẹ̀yin olólùfẹ́ mi lórí ìkànnì Àràbà, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin. Bó lójú ọjọ́ ṣe rí, gbogbo yín pátápátá ni mo kí. Alẹ́kù múra ọdún, ọdún ayọ̀ la máa ṣe. Gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn tó dẹ̀ kàn, Ọlọ́run ni kó tù yín nínú o. Ọlọ́run Elédùmarè yóò tù yín nínú, àní rírú ẹ̀ mọ́. Àwọn tí wọ́n sì pàdánù ẹ̀mí wọn, may their soul rest in peace. Ṣùgbọ́n kí ló fà á? Kí gan àwọn ẹ̀gbẹ́gbẹ́ gangan ní ká mú dáadáa, ní ká tọ́ka, ní ká máa fi ká gún mú lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní amúkùn ẹrù ẹ̀ wọ́, amúkùn ní òkèlè ń wọ̀ ẹ̀ wòsàlẹ̀. Ṣẹ́rí ibi tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ̀rọ̀ sí lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, ojú tèmi fẹ́ fi wò ó, ó tún yàtọ̀. Ta lọ̀daràn gangan? Ta lẹni bí tó yẹ kí gbogbo aráàlú kí wọ́n dojúkọ? This is the shout, ariwo táwa ti ń pa tipẹ́tipẹ́. Ta gangan lọ̀tá aráàlú? Máa fi gbogbo wọn hàn yín lónìí, máa fi gbogbo wọn hàn yín. Fọ́nrán kan ń bẹ ń bí ṣẹ́rí tòtò ní máa ó máa kí díẹ̀. Ẹ̀yin èèyàn, bẹ́ ṣe ń darapọ̀, ẹ máa bá mi share ètò yìí. Ẹ jẹ́ káwọn èèyàn wá, nǹkan tá a máa discuss pọ̀ lẹ́nìí. Now, ọmọ gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Kaduna, ọmọ El-Rufai, ó pitú lónìí ní House of Rep. Kí lórí kí dẹ̀ ní lórí bọ́jẹ̀tì tí wọ́n gbé wá. Bọ̀bọ́ yẹn pè nìkan, owó tiẹ̀ náà ò mọ́ o, torí bàbá tiẹ̀ náà ń bẹ́nu àwọn tó ń sọ̀rọ̀ ìdá bó ṣe dá ẹ get. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó raise, point tó raise lèmi kàn fẹ́, mo fẹ́ nail, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó raise point kan wípé every year ni wọ́n máa ń ra kọ̀ǹpútà, every year ni wọ́n ra mọ́tò.
Ni wọ́n ń budget owó fún lójoojúmọ́ sáà, every year ni pé, ah, ṣé kọ̀ǹpútà ọdọọdún ló máa ń gbó ni? Ṣé kọ̀ǹpútà ìjà aṣọ ti ń gbó lójoojúmọ́ ni? Ẹ gbọ́ gbogbo ẹ̀. Ẹ má jẹ́ á fi àkókò ṣòfò, ẹ jẹ́ á lọ bí tá à ń lọ lónìí. Now, ẹ̀yin èèyàn wa, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn níjẹta, ó ti di jẹta kọ́ nìyẹn. Ẹ gbọ́, ṣé olórí Naomi la máa dá lẹ́bi ni? Ẹ gbọ́, sólórí jẹ̀bi àbóríyọmí Hamzat Aláàjì àbóun ló jẹ̀bi? Ṣẹ́rí lọ́dọ̀ tèmi, àwọn èèyàn méjèèjì yìí, a lè dá wọn lẹ́bi. Ṣé ń gbọ́ mi? Lọ́dọ̀ tèmi o, a lè dá wọn lẹ́bi. According to story yẹn, olórí ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe nǹkan tó ń ṣe, ó kàn jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tó máa ṣe ni nílùú Ìbàdàn, ìlú Àkúrẹ́, àwọn ìpínlẹ̀ bóyá Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó, àwọn ibi tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Gbogbo ẹ̀ tẹ́ bá dẹ̀ gbọ́ interview nígbà t'Alhaji Oríyọmí Hamzat, tí madam yẹn, ìyẹn olórí yẹn, tó wá sórí ẹ̀rọ láti wá pe àwọn èèyàn pé ẹ wá o, a fẹ́ pín ẹ̀bùn fáwọn èèyàn, a fẹ́ múnú àwọn ọmọ tí bàbá wọn ò lówó, tí ìyá wọn ò lówó, a fẹ́ múnú wọn dùn, káwọn náà sọdún kínú wọn dùn gẹ́gẹ́ bí àwọn tí bàbá wọn rí jájẹ, a fẹ́ pín ẹ̀bùn fún wọn. Wọ́n pe àwọn èèyàn kí wọ́n wá, ṣùgbọ́n kí ló fa wàhálà? Kí ló fà á tó fi di páwọn èèyàn ń tẹra wọn pa? Now, ẹ jẹ́ á wo ìlú tí ó tó wà healthy, ká wo orílẹ̀-èdè tí wọ́n mọ tí wọ́n ń ṣe. Tẹ́ ẹ bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn yẹn, ẹ máa rí pé láríjà gbogbo tó fa gbogbo wàhálà tó ṣẹlẹ̀ mẹ́rin ni pé poverty, ìṣẹ́, òun ló dá wàhálà yẹn lẹ̀. Poverty ni. Àwọn sì ló jẹ́ kí àwọn aráàlú kí wọ́n máa gbé ìgbé ayé wọn nínú ìṣẹ́, nínú ebi, nínú àìróúnjẹjẹ, nínú ìyà? Ìjọba ni. Tá a bá ní ká wo ohun tó ṣẹlẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé lè máa dì mú, torí tẹ́ ẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀, tẹ́ ẹ bá wo gbogbo situations tó ṣẹlẹ̀ yẹn, kò sí bí dì ń bẹ̀. Èní àtàná kọ́ná tí ń pè àwọn èèyàn pé ẹ wá gbẹ̀bùn, a fẹ́ sọdún, a fẹ́ múnú àwọn èèyàn dùn. Ṣùgbọ́n kí ló fà á tó fi wá di pé èrò pọ̀ ju bó ti yẹ lọ? Ìṣẹ́ tí ń bẹ nílùú ni. Ẹ máa rí pé ebi ti bá ebi ńlẹ̀ fáwọn ọmọ Nàìjíríà, ìyà bá ìyà ńlẹ̀. Ìjọba wọ́n máa ṣètò Nàìjíríà kí ebi máa pa àwọn èèyàn, káwọn èèyàn máa gbé ìgbé ayé wọn nínú ìṣẹ́, káwọn èèyàn máa gbé ìgbé ayé wọn nínú ebi. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé bẹ́ẹ̀ bá rí ìjọba kan lónìí, àbí gómìnà kan, àbí èèyàn kan, àbí president kan tó bá jáde, tó bá lóun fẹ́ ṣe kinní kan, àwọn èèyàn á tún dà gírírí, wọn á lọ bá a. Torí pé kíni? Àwọn tí wọ́n ń fìṣẹ́ sí àwọn èèyàn, àwọn apọ́nilójú wọn, àwọn afìyàjẹni wọn, àwọn amúnisìn wọn, àwọn ọ̀tá wọn, àwọn gangan làwọn èèyàn ń celebrate. Kí dẹ̀ ló fà á? Ṣé tó bá jẹ́ pé ibi tí ìlú ti dáa ni, every parent lè afford àti ra nǹkan tọ́mọ ẹ̀ nílò. Now, àwọn tó bá kàn kù díẹ̀ káàtó láwùjọ, àwọn lẹ máa rí bẹ̀ yẹn. Èrò tó pọ̀ yamùrà ń bẹ̀ yẹn tó fi di pé àwọn èèyàn ń tẹra wọn pa. Ṣe rí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ mọ̀ pé ìpínlẹ̀ yẹn tóbi, pàápàá jùlọ ìlú Ìbàdàn, èrò pọ̀ ń bẹ̀. Tẹ bá dẹ̀ wò ìpínlẹ̀ yẹn, mi ò bú ẹ̀yin ọmọ Ìbàdàn, ìṣẹ́ pọ̀ ń bẹ̀ yẹn. Mi ò wá bí láti wá rídíkù. Ta ló dẹ̀ fàṣẹ? Ìjọba ni. Ta ló fàyà? Ìjọba ni. Ta ló fa ìpọ́njú táwọn èèyàn ń go through? Ìjọba ni. Ẹ wò gbà tí ìjọba yìí ti délùú, ìpọ́njú lórí ìpọ́njú, ebi lórí ebi, ìyà lórí ìyà ni. Now, téèyàn kan bá wà wò láàrin ìlú wípé, "Ah, mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n wà relieved, kébi má pa wọ́n, at least bó bá jẹ́ pé oúnjẹ tí mo fẹ́ gbé fún ọ yìí, bíjọ́ 2 náà lè jẹ́, bíjọ́ 3 náà lè jẹ́, ṣẹ̀ṣẹ̀ ni? Kì í ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n torí bí ìlú ti rí, tí ìlú ò fararọ, kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀, èèyàn mélòó ló lè jẹun ẹ̀mẹ́ta? Káwọn èèyàn wá rí opportunity pé àwọn èèyàn fẹ́ fún wọn ní nǹkan. Ẹ̀yin ẹ wò, ẹ̀yin tẹ́ ti wo interview t'Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ṣe, tí wọ́n ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn, wọ́n ní àwọn èèyàn ń ju ọmọ wọn. Kẹ́ ẹ lè mọ ibi tó worst dé, kẹ́ ẹ lè mọ ibi tí poverty level yẹn tó worst dé. Báwo lè yẹ ṣe máa mú ọmọ ẹ̀ tó máa jù Sáàrin èrò tó wò pé wọ́n á bòun, wọn ò ní jẹ́ kó jábọ́, wọ́n á bòun hàn bóun ṣe jù yẹn, wọ́n á bọ́, wọ́n á rescue ẹ̀, wọ́n á bòun gbé jù lẹ̀. Kẹ́ni mọ́ tí level poverty tó wà now. Ṣé párábìnrin yẹn wá jáde, ó lóun fẹ́ múnú àwọn ọmọ kéékèèké dùn, káwọn náà kí wọ́n ṣe kíni, kí wọ́n mọ tó ń lọ nílùú, kínú tiwọn náà dùn, ká máa feel wípé ọdún wà ń ta? Because ẹ bá wò lù ú sìn, kò dàbí pọ́dún wà ń ta o. Àwọn tẹ́ẹ̀rì nìkan tí wọ́n ń gbádùn òun làwọn olóṣèlú o. It's unfortunate, àwọn olóṣèlú tí wọ́n fìyà jẹ àwọn aráàlú yìí náà làwọn aráàlú tó lọ́wọ́ jó pàdé wọn. I saw many things today táwọn yóò tún wọn jó, wọn á máa wọ́. Ẹ máa rí pé àwọn olóṣèlú yìí máa mọ̀ ṣètò ayé àwọn èèyàn bẹ́ẹ̀ Nàìjíríà ni pé kíyà wọn jẹ àwọn èèyàn. Anytime tó bá wá nídìí wọn, wọn á kàn rí wọn bí ìgbà tí wọ́n rí aṣọ lórí ìkọ́ni. Ìdí nìyẹn tẹ́ fi máa rí wọn tó bá ń ṣe campaign wọn, àwọn èèyàn á dẹ̀ tún pọ̀ ńbẹ̀ náà. You now be wondering pé, ah, kí làwọn èèyàn yìí lọ ṣe? Kì í ṣẹ̀bi wọn, torí ebi, ìyà tó ń bẹ nílùú ni. Torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, ìjọba ni ẹ mú, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ mú wọn dáadáa. Èló ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń rí? Kí làwọn nǹkan amáyédẹrùn tí wọ́n ṣe síbẹ̀? Gbogbo owó tíjọba ń rí, kí ni wọ́n fi ń ṣe? Sọ́kàn tí ẹ̀ hàn lára àwọn aráàlú? Sáráàlú kàn tí ẹ̀ feel ẹ̀ páwọn níjọba? Àwọn bàbá wa pèdè kan, wọ́n ní tí ebi bá ti kú ònú ìṣẹ́, ìṣẹ́bùṣe. Ẹ máa rí i pé ebi wà nílùú, ebi ń pa àwọn èèyàn. The level tí ebi ṣe ń pa àwọn èèyàn, ó terrible. Ìdí nìyẹn tẹ́ fi rí àwọn ènìyàn tí wọ́n ya bo bẹ̀ wípé opportunity rèé láti lọ gba nǹkan. Ah, bóyá nǹkan tá a bá rí gbà ń bẹ̀, bóyá fi sọdún, bóyá àwọn mìíràn kan ti rí nǹkan náà. Ẹ get n tó fa n tó ṣẹlẹ̀ nìyẹn. Torí ẹ̀ àkókò ìkọlẹ̀ bú Alhaji Oríyọmí Hamzat. Mo kàn tí ẹ̀ rí ìpolówó kan tí wọ́n ṣe lórí iléeṣẹ́ wọn wípé children party tí wọ́n ń ṣe gan ní iléeṣẹ́ tí wọ́n ti suspend yẹ, torí oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi ìròyìn ẹlẹ́jẹ̀ láti gbọ́ káàkiri oríṣiríṣi. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ yìí, èmi ò lè bú olórí Naomi. Bó bá kàn tiẹ̀ kù díẹ̀ pé àwọn kùdìẹ̀kudiẹ kankan ó wà nínú àwọn preparation wọn fún bẹ̀ yẹn, ṣùgbọ́n èèyàn lè wà kórí ọmọ mi. Ṣùgbọ́n tó yẹ pé ibi tí setting ìlú dáa, tí gbogbo nǹkan rí bó ṣe yẹ kó rí, kírú nǹkan bẹ́ẹ̀ gẹ́ tó lè wáyé, ṣe bó yẹ kí àwọn ẹ̀ka kan wà nínú ìjọba pé, ah, ok, wọ́n fẹ́ ṣerú nǹkan báyìí, ibi tí wọ́n ti pè yẹn 5,000, ṣé kò yẹ kí ẹ̀ka kan wà nínú ìjọba tí wọ́n lọ wo bẹ̀ pé báwo ni wọ́n ṣe arrange ibẹ̀ sí? Ṣébi tí wọ́n fẹ́ náà wọ́n fẹ́ gbà èèyàn 5,000 sí, so possible? Kò sí nǹkan kan. Ẹ máa rí pé gbogbo ẹ̀ kàn dojúrú ni, oníkálukú ń ṣe tó wù ni. Ṣé ẹ ráriwo tẹ́ ẹ gbọ́ tí wọ́n ń pa yìí torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn? Mo fún yín lọ́jọ́ bíi mélòó kan, ẹ ní gbọ́ nǹkan kan pa ẹ̀ mọ́. That is the kind of ìlú tá a wà. Ẹ forget ẹ, ìlú tí life ò ti matter. Àbí ṣe bá yé ìgbà kan bẹ́ẹ̀ bá gbọ́ pé èèyàn kan kú, gbogbo ayé ó kàwọ́ mọ́ rí ni. Bí èèyàn 10 bá kú ju èèyàn kíní kan kú sí ẹ̀, àwọn èèyàn kan tí ẹ kò fi bẹ́ẹ̀ dàbí mọ́ lára, torí ẹ̀ mọ̀ the way táwọn èèyàn ṣe ń kú Nàìjíríà, tó ṣe ń pa àwọn èèyàn, tó ṣe ń waste life àwọn èèyàn tó lágbára. Torí ẹ̀ gbogbo tó ṣẹlẹ̀ yìí, ẹ dìlé ìjọba lórí, ẹ dìlé ìjọba àpapọ̀ lórí, ẹ dìlé ìjọba àpínlẹ̀ lórí, local government tó ti wáyé gan, ẹ dìlé àwọn local government yẹn lórí. Kí ni iṣẹ́ local government? Bí state ò bá kàn tiẹ̀ lọ́bẹ̀, ṣe bí local government tó súnmọ́ àwọn aráàlú jùlọ, ó yẹ kí wọ́n lọ examine irú ibẹ̀ yẹn. Ok, bí tí wọ́n náà fẹ́ gbà àwọn èèyàn ọmọdé, ẹ mọ̀ tó kàn tiẹ̀ ti involve ọmọdé, àwọn ọmọdé, children, ó yẹ kí ìjọba ìbílẹ̀ yẹn, local government, kó ní ìgbésẹ̀ tí wọ́n máa gbé lórí ẹ̀. Torí ẹ̀, Ọlọ́run má jẹ́ aṣoore ṣe ìyẹn ìkan. Ẹja tún mú mi. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lónìí ẹ l'Adó Èkìtì. Ẹ̀yin èèyàn, mo sì máa fàyè lẹ̀ tẹ́ máa sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀kẹ́jẹ́ sáré sí àwọn ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ tí mi fẹ́ sọ kí n tó sí ojú òpó lẹ̀, torí gbogbo alájọsìn tó tò ní. Ẹ̀yin èèyàn tẹ́ tí ń darapọ̀ mọ́ mi, mo ti ń rí ẹ̀yin èèyàn, àwọn èèyàn ti pọ̀ ń bí dáadáa, ṣùgbọ́n ẹ má bá mi share ètò yìí kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà mọ̀ wípé a wà lórí ètò. Ìmíì tí mo tún fẹ́ ká gbé yẹ̀wò, ẹ̀yà sáré jọ̀wọ́ fọ́nrán yìí. Ẹ̀yin kan ti lè rí Yìí o, ó kàn tiẹ̀ nìkan tí mo kọ́kọ́ fẹ́ fi hàn yín. Ẹ jẹ́ ń wá yẹn, màá ṣe ẹ̀yẹn pẹ̀lú yín. Ẹ rí tí mò ń ẹ rí àlàyé mi. Ẹ jẹ́ n tún fi kan hàn yín. Òun nìkan kọ́, mo tún ní mi. Ìgbà tí wọ́n gbé alàgbà yẹn, tí wọ́n gbé dé ìlú Adó Èkìtì gangan lẹ́nu, ó ní fọ́nrán kan tí mo wish kí n fi hàn yín èèyàn kẹ́ ẹ rí. Ah, mo fi fọ́nrán yìí sí o, mò ń bọ̀, ẹ jẹ́ kí n sáré wá. Ṣùgbọ́n bá a ṣe ń ṣètò lọ, màá máa wà á mọ̀ sọ̀rọ̀ lọ lórí ẹ̀. Now, alàgbà Délé Fárótìmí nìyẹn lónìí nílùú Adó Èkìtì. Ó kàn tiẹ̀ níbi àwọn drama tó ṣẹlẹ̀ lónìí. Magistrate ní àwọn gbàgbé bóyá judgement wọn tí wọ́n ti kọ, wọ́n láwọn gbàgbé ẹ̀ lé. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, conclusion wọn lónìí wá ní wípé wọ́n ní wọ́n fi kí alàgbà yẹn kó wá bail ara ẹ̀. Ní tí wọ́n sọ nìyẹn o. Wọ́n ní kálàgbà yẹn kó bail ara ẹ̀ lélo 30 million. Wọ́n wá ní wípé kò sáàyè o kí wọ́n máa ṣe interview o, pé àyè ò ní sí o, wọ́n gbọ́dọ̀ grant interview kankan. Nàìjíríà yìí o, ká gbà pé tòótọ́ lálàgbà yìí, gbogbo àwọn nǹkan tó sọ, mo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi lórí ìkànnì yìí, mo ṣètò kan tí mo ti ń ṣàlàyé pé tòótọ́ lálàgbà yìí fi àwọn ẹ̀sùn kan ni wọ́n fi kan bàbá Afẹ́ Babalọ́lá. Ṣùgbọ́n àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yẹn, kí ló yẹ kíjọba ṣe? Ṣé bóyá kíjọba gbègbèsẹ̀ lórí ẹ̀, kí wọ́n ṣe findings lórí ẹ̀sùn tí wọ́n fi kàn pé ṣé tòótọ́ ni àbí tòótọ́ kọ́? But the only thing tá a rí ni wípé wọ́n wá arrest alàgbà yẹn. Bí wọ́n ṣe ń sue ẹ̀ ní Èkó ni wọ́n ń sue ẹ̀ nípínlẹ̀ Ògùn, ni wọ́n ń sue ẹ̀ ní bíyá river àbí Cross Rivers. Wọ́n ló lẹ́jọ́ jẹ́. Wọ́n wá kógun tí máa yẹn bí ìgbà tó jẹ́ wípé, ah, ṣé ní Nàìjíríà yìí, may the Lord forgive you. Ìlú tó jẹ́ pé àìsòótọ́ ti ń jọba. Ẹjá tó ẹjá wò àti wọ́n gbé ní kọ́ọ̀tù lẹ́nu. Ìgbà tí wọ́n kúrò kóòtù lé ní lórí nǹkan lè wà nǹkan tí mo wá tí mo wish kẹrí yẹn. Ẹ máa rò pé criminal ńlá kan ni wọ́n lọ gbé wá ní. Ó dẹ̀ dùn mí tí mi ò rí bọ̀. Ẹ ṣàjà máa ṣètò lọ kí lè má kó má dá wa dúró. Ẹ já máa ṣètò wa lọ, bọ̀ mo ní àwọn pictures tí mo lè fi hàn yín. Tẹ bá rí Adó Èkìtì lónìí, ẹ̀rù Ọlọ́run á bà yín. Kí ni mo ló máa bà yín? Ẹ máa rò pé ọ̀daràn ńlá kan, Yahaya Bello gan tó kó má dá 100 billion, wọ́n gbé armoured tank wá bẹ̀, armoured tank wọ́n gbé wá bẹ̀, ogun oríṣiríṣi ọlọ́pàá òun ni wọ́n kó kún bẹ̀. Ìlú táìsòdodo, ẹ máa máa rí àwọn ọ̀daràn, ẹ máa máa fọwọ́ pa wọ́n lórí. Àwọn ọ̀rọ̀ tí ò wá kàn wá, tí ò rí lè ní mímì sí wa, ìjọba wa múra sí kankankankankan. Wọ́n wá múra sí, àwọn ọlọ́pàá ò múra kankankankan, gbogbo ẹ̀ ò múra. Ah, Ọlọ́run á dáríjì gbogbo yín. Torí ẹ̀ la fi ń sọ fún yín, it's not working. Àbí tí a bá ń tanra wa lókù. Nàìjíríà ò ṣe kí ni, kò work. Àwọn tó ń work fún làwọn alágbára, àwọn tó ń work fún làwọn olówó, àwọn tó ń work fún làwọn tó mọ̀ èèyàn, àwọn tó ń work fún làwọn olóṣèlú. Ṣé bẹ́ẹ̀ rí ní tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun? Wọ́n lọ́mọ 70 years, ó lọ jí adìẹ gbé. Wọ́n dẹ̀ ṣèdájọ́ ọmọ yẹn pẹ̀lú according to tí bàbá ọmọ àtìyá ọmọ sọ o. Wọ́n dẹ̀ ní kí wọ́n lọ pa ọmọ yẹn. Àbẹ́ ẹ̀gbọ́? Ṣùgbọ́n àwọn tí wọ́n kó 100 billion, Emefiele tó lọ kọ́ ilé 750 kìíní kan duplex, wọ́n ní kí wọ́n lọ pa. Àbí àwọn olóyè kí wọ́n dájọ́ ọkú fún pé ẹ lọ pa lójú ẹsẹ̀? No, let's just be sincere with ourselves. Àwọn òwò gbogbo orú àwọn Emefiele yẹn sún sí yẹ ká sì wà láyé. Let's be sincere. Èèyàn, ẹ wo àwọn èèyàn, ẹ wo iye ẹ̀mí tó bọ́ nígbà ayé Emefiele tí wọ́n láwọn ń change owó. Ẹ wo bí wọ́n ṣe fìyà jẹ millions of people. Àwọn èèyàn ṣe rìn káàkiri.
Gbogbo àwọn ilé tí wọ́n gbà yẹn náà, very soon ẹ̀ nígbọ̀n kankan pa ẹ̀ mọ́. That's Nigeria for you. Ìlú tí corruption tó ti gbilẹ̀, tó jẹ́ pé àwọn oníwà àbàjẹ́ gangan, àwọn gangan ló wà lókè. Ẹ mọ̀, torí pé wọ́n ti wá fìyà jẹ àwọn aráàlú, àwọn aráàlú náà tó wá máa kan sára sí wọn, wọ́n á máa wọ́n tẹ̀lé wọn lẹ́yìn, àwọn náà wà máa ju agbádá. Ọlọ́run ó ṣèdájọ́ gbogbo yín very soon. Ẹ máa rí ẹ̀ẹ́rì tútọ́ Ọlọ́run ó pa fún gbogbo yín. It's not working. Àwọn tó ń work fún làwọn olóṣèlú, àwọn ọ̀bàyéjẹ́ ní Nàìjíríà work fún. Ìwọ tó bá jẹ́ lóòótọ́, it's not working. Now, ìròyìn kan, no, ẹ jẹ́ kí n fi kíní yẹn hàn yín. PPRO àwọn ọlọ́pàá, òun náà ti sọ̀rọ̀ lónìí. Wọ́n ní ó wá sórí afẹ́fẹ́, òun bú kíní ìjọba báyìí, òun bú àwọn òṣìṣẹ́ ìjọba, ó ṣe kíní kan báyìí, awó lọ́nu kọ́lọ̀ kó wọ́n kó ayọ̀. Kí ni mo ló ṣẹlẹ̀? Wọ́n ní awó lọ nìyẹn, wọ́n ó gbé ọ. Wọ́n ní wà ọ̀daràn ní ibi tá à ń bá lọ ń sìn kò ní sí. Ṣe bá ní freedom of speech wà tẹ́lẹ̀, ibi tá à ń bá lọ báyìí kò ní sí mọ́. Now, ìkànnì yẹn, excuse me, ẹ má bínú jàre, kí n tó gbé wa lọ sí ìpele tó kàn, mo sáré mú àwọn ọ̀rọ̀ yẹn díẹ̀ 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 díẹ̀, màá tún máa padà sórí ẹ̀ láti máa sọ̀rọ̀ lórí ẹ̀, láti máa sọ̀rọ̀ lórí ẹ̀. Now, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ mú eléyìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ilé, gbogbo èèyàn, ó wà very very important. Mo fẹ́ kí gbogbo wa gbọ́, kẹ́ ẹ mọ irú ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ sọ. Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú Nàìjíríà. Ẹ bá gbọ́ Nàìjíríà ní àwọn ará ọ̀hún, wọ́n ní Nàìjíríà àbí sùúrù. Ọlọ́run ló mọ bá ṣe, Ọlọ́run ló mọ bá ṣe dìkan á. Èmi ò bóyá ẹ̀yin ti jókòó, ẹ kàn ti rò wípé, bóyá ẹ kàn jókòó, ẹ kàn ń ronú, ẹ wá wò pé báwo la ṣe dé level tá a wà yìí? Báwo ni wọ́n ṣe dà àwọn náà ṣe dà wá pọ̀ máwọn ará bí? Báwo ni wọ́n ṣe dà wá pọ̀? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo sáré fẹ́ bí mọ̀ pé fóònù yẹn mi ò tí ì fi sórí system tí mò ń lò. Ok, ẹ jẹ́ kí n padà wá sórí ẹ̀. Ẹ jẹ́ á gbọ́ ilé, mi ì fẹ́ waste time wa. Ẹ jẹ́ á gbọ́ ilé. Ẹ máa gbọ́, ọdọọdún ni wọ́n ra kọ̀ǹpútà, ọdọọdún ni wọ́n ra mọ́tò. Bóyá mọ́tò jẹ́ aṣọ tí ń gbó lójoojúmọ́, àbí mọ́tò jẹ́ toilet roll, àbí sùúrù. Ẹ máa wo, ó rèé o, ó rèé o.
Thank you, Mr. Speaker. My name is Mohammed Bello El-Rufai.
Ẹ máa gbọ́ o.
I represent the good people of Kaduna North. I'm from Kaduna State. Like yesterday was a day of great privilege, and we thank the President and the executive for laying
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn ń sọ, ó wà very very important.
A lot of have been said already.
Ẹ má wo Messenger o.
I'll try to stick to time as quickly as possible by focusing on what I think is important. Recurrent capital is what is being discussed. Mr. Speaker, I want to ask again that this House remembers to compel the executive to implement the Oronsaye report. That's one. Two, we need to cut down on costs. Mr. Speaker, as you've rightly heard, the recurrent of various budgets.
Members need to be in this room to vote for on this particular bill. So for those who are moving around, please sit to make sure you contribute in voting for this.
Can I go on, sir? Sir, the recurrent issue is in every budget, even a young person like myself. We budget for vehicles every year. We budget for utensils every year. So what I would like us to do, sir, to open more revenues or block loopholes, is to look at all these ministries that are bringing their budgets. If they bought vehicles last year, please, they should just relax now. Vehicles do not expire. These are the little things, Mr. Speaker, that unless we start looking at them, the loopholes we talk about will not come out. I want to thank the leadership for sessions like this and other experienced members. It's a learning opportunity. But on this, the Oronsaye report, sir, should be implemented. It is key. That is one. The second and most important thing to me, since I was a, well, I'm still a young man, since I was a boy, budgets every year come with new computers, new furniture. These things don't expire, sir. We should cut them out totally. We can't be asking Nigerians We can't have a tax reform bill that could shape the fiscal shape of this country. Well, as leaders, we are not cutting anything, but committee chairman that are more experienced than myself should look into this. Nigerians are tired of every agency buying fork and knife every year. We should show them we are serious and do these drastic cuts. I really trust the chairman of the Appropriations Committee, and I just felt to raise this issue. It's an opportunity to speak, and may God continue to guide us to do what is necessary for our people. Thank you, sir.
Thank you. Nigeria should not buy fork and knife every year. And I'm happy that the chairman of appropriation and the deputy chairman of appropriation, they are here making notes. And I've been watching them, and I'm also making notes because we will also go through the work done by appropriation to see if all these debates happening here and issues being raised here, they are captured. The attention from the president must be fine-tuned to reflect actually what he wanted to achieve.
Ẹ̀yin èèyàn, ṣẹ́yìn náà ti gbọ́? Ṣé ti gbọ́ fọ́nrán yẹn? Now, let's just be sincere with ourselves.
Thank you.
Ẹ máa rí pé every year, ibi tí corruption Nàìjíríà tí torí ẹ̀ lèmi ṣe ń sọ, ṣẹ́ni máa ń sọ nǹkan kan fún wa. Kì í ṣe pé yàn ń bá àyàn jẹ́ àbí pé yàn kórìíra èèyàn kan. Tẹ́ ẹ bá wo bí wọ́n ṣe ń ṣe Nàìjíríà, kò lè work. Kí ni mo pè é? Kò lè work. Kò work, kò dẹ̀ lè work. Why tí ò fi lè work? Now, ẹ máa rí pé every year tó máa fẹ́ gbé appropriation wọn bí ẹ budget wọn, ẹ máa rí pé every year the same thing ni wọ́n máa ń kọ. Ẹ̀yin ẹ wo El-Rufai.
Executive to implement the Oronsaye report.
Ẹ wo El-Rufai, ọ̀rọ̀ tó sọ ń bì, torí ẹ̀ ló jẹ́ sọ wípé ẹ wo message ní kẹ́ ẹ wò, ẹ má wo messenger tòró náà, òun náà ń jẹ́ inú bí wọ́n ṣe ran Nàìjíríà ló náà ti jẹ́ ṣe bẹ́ẹ̀ rí sìn, wọ́n tó ti fò náà síbẹ̀. Ọmọ former governor ni, òun náà tó ti padà síbẹ̀. Get now? But nǹkan tẹ́mi fẹ́ fàyọ lọ̀rọ̀ tó sọ, kí dẹ̀ lọ̀rọ̀ tó sọ? Ó ló jọni lójú wípé every year ni wọ́n máa kọ kọ̀ǹpútà, every year ni wọ́n máa kọ mọ́tò. Ẹgbọ́n, kéèyàn bá ra mọ́tò tuntun, èèyàn ra mọ́tò tí ẹ rọ̀bà, ìjọba ò dẹ̀ ra mọ́tò àlòkù. Now, ṣé every year náà wọ́n á ra mọ́tò ní mọ́tò? Ẹmọ̀ tó máa ti yá lo mọ́tò láàrin ọdún kan, ó ti yá bàjẹ́ náà nìyẹn, wọ́n á tún rà mí. The same thing ni wọ́n rà lọ́dọọdún. Bọ̀bọ́ yẹn wá pèdè kan, ó ní kí Ilé Ìgbìmọ̀ Aṣòfin káwọn bójútó yẹn, gbogbo nǹkan tí wọ́n ti kọ wá lọ́dún tó kọjá, káwọn ó yọ kúrò lọ́dún yìí, kí wọ́n kàn tiẹ̀ mọ́ra rárá. Ó nítorí tó bá ní pé à ń sọ fáwọn aráàlú wípé àwọn fẹ́ tùlú ṣe, kí wọ́n fara da nǹkan, ó láwọn táwọn jẹ́ olórí, táwọn jádarí, àwọn náà gbọ́dọ̀ ṣe tán láti fara da nǹkan kan. Nǹkan tẹ́mi ti ń sọ láti yọ ìyẹn, ìgbà tíjọba dé, one of the greatest problem tí mo ní pẹ̀lú wọn nìyẹn. Ìjọba dé, wọ́n sọ fáráàlú pé ní sùúrù, afẹ́ túlù ṣe ní o, ṣùgbọ́n yóò gbà lákòókò díẹ̀, ní sùúrù. Ṣé bí àwọn bàbá sọ pé tó bá máa dá sọ fún ni, tọrùn ẹ̀ là ń wò. Ẹ̀yin tẹ́ ní káwọn aráàlú kí wọ́n máa ní sùúrù, kí wọ́n fara dà yà, ẹ̀yin live large, ẹ̀ ra mọ́tò billions, ẹ̀ ra mọ́tò millions fúnra yín. Ẹ̀yin ò kàn tí ẹ̀ cut kankan nínú gbogbo owó tààbù àtàbù àtẹ̀gbà, ṣùgbọ́n àwọn aráàlú lè fẹ́ pa. Torí ẹ̀ lèmi ṣe máa ń sọ, gbogbo olóṣèlú, they are all the same. They are what? They are the same. Ìkan ò gbé kan ní gbogbo wọn. They are the same. Forget it, forget it. Now, ẹ wá jẹ́ kí n wá tún fi fídíò tí mo fẹ́ fi hàn yín lẹ́ẹ̀kan yẹn, ẹ jẹ́ n wá fẹ́ fi hàn yín báyìí. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ lórí social media, tẹ́ kàn wá, tẹ́ sọ̀rọ̀ ńláwù, tẹ́ sọ̀rọ̀ ńláwù, tẹ́ bu àwọn èèyàn ń bùkúbù, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Fọ́nrán rèé o, fọ́nrán rèé o. Bọ́ bá ti sọ̀sọkúsọ báyìí, tàbọ̀ bújọba jù báyìí, àwọn lọ́nu ọlọ́kù ayọ̀ ń bẹ̀.
Start jailing Nigerians for insulting government officials and others on social media by the Nigerian police.
Ó nìyẹn o.
So basically, they are trying to say that from now on, If you insult any government official, that you will be arrested. First things first, God will punish all the Nigerian politicians that put Nigeria where we are today. Make una come arrest me. God punish all of you. So una wan dey beat us, then make we no cry. You wan dey beat us, make we no cry. To the person wey release this news is the first PRO, Olumuyiwa Adejobi. Ask yourself a question. If you leave office today, what will be your story? See, you know what I'm trying to tell you now. A lot of police, a lot of policemen that served Nigeria before, currently now, as we speak, they are suffering. They have nothing to show for it after their service for the country. Because one big man somewhere is sitting down on their pension and their gratuities. They serve country. See, policemen dey wey don serve this country for 30 years. But right now, like this, they no fit see their pension chop. They dey suffer. Why? Why? Because this country dey like this. And you say make people no talk. Now you dey your office because you dey, another first PRO will come. It's time. It's time. Tinubu now don sign budget. Before I talk about Tinubu budget, we dey in a country where, oh God of Israel, God will punish all of you again. We dey in a country where we say kidnapper dey on TikTok, dey count money wey e get for the thing. I dey even think about am now sef. I get more reason to tell all of una for this, all of una wey una dey different offices wey make Nigeria wey dey like this. God will continue punishing all of you. Kidnapper dey TikTok dey show money. As we dey talk like this now, dem no born you well now. This festive period, make you enter motor from here, dey go Lagos, dem go kidnap you for Kogi Road. Dem go kidnap you for Kogi Road. And you get the audacity, una get the audacity say, if you talk about government official, then we are God will punish all of you. Now, Tinubu wan sign budget. I see say they call 43 trillion, abi how many trillion? Next year now, they'll disburse the fund. Governors will get their own. Local government chairman will get their own. House of Rep members will get their own. From that money, some of them go send their children abroad, make they go school. After they don spoil, after they don neglect our own schools for here. See one public school wey I know about for front here, for my ghetto, dilapidating. Primary 6 no dey again because primary 6 don scatter. JS2 no dey again. JS2 and JS3 dey together because JS2 don scatter. Toilets don scatter. They no even get water for the school inside Nigeria. Why? Because these people, the leaders don't care. And you say make we no talk, you dey beat us, you say make we no cry. Say if you talk, they say God will punish all of you. Our healthcare system is failing because our politicians don't even have the courage to treat themselves in Nigeria. They go go abroad. Before Ifeanyi Ubah passed on, he was going abroad to treat himself. If Nigeria, if our own healthcare system dey okay, he won't need to go abroad. He won't need to go abroad. A lot of things keep failing in Nigeria. And we get leaders. They no dey do well. You say make we no talk. If you did, God will punish you people. God will punish you people. When Wike dey do, if you want us, see, if you don't want to be insulted, then do well. Then do well. So far say na we put una for office, we have the right to criticize you people. Wike dey do road now for Abuja. I am happy with what he's doing. He don do how many bridge, he don dey do road, he dey expand road. Shout out to Wike on that one. Then when he decide say, okay, that house wey wan go demolish, that one was wrong. We spoke about it. So if you expect that we'll be giving you praises, we go dey suffer, dey smile. Like Fela talk, suffering and smiling, because it has always been our motto. Nobody wan talk. So now when we say internet don dey, una dey shame, say, ah, these people are talking to us about internet, they are spoiling our name. If you don't want your name to be spoiled on social media, then you do well. You have to do well. I say, una police, una wan enforce this law now. That the policemen that want to enforce it, how are you living? I say, I just come up from Lagos, eh. That barrack wey dey for Panti, see am now. Policemen dey live there. E be like cage, e be like fowl house. Go and see the way other policemen are living abroad because they are serving their country. They treat them well, they pay them well. People are even, when people see say you be police or army, they respect you because they know that it requires a lot of sacrifice to be a policeman. You people have corrupted the system because you are eating from these innocent policemen, the small, small ones.
You are pushing them to the wall. That's why they are there extorting small, small boys on the road. Because what? They are not paying them well enough. You are putting them on a salary of 70 million and you get mind, you won't see they protect the same politician, the oppressors, wey dey put us for this situation. May God help us. See road, road, road we no get. Una carry refinery, una shut down refinery for Nigeria, carry the power give one person. And you say make we no curse government wey no dey do well. APC come, APC turn tyrants. Now come turn dictator. Well, 2027 is coming. My own be say Nigerian youth, una don see where country dey go. You have seen where the country is going to. Very soon, they'll talk say we no fit shit two times a day. They'll tell us how many times we fit shit or how many times we fit chop. See price of fuel. See price of foodstuff. People can no longer send their kids to school. How much is garri? Garri used to be the poor man's joy, poor man's faith, poor man's hope. Right now, the poor man cannot even afford garri. And you say, make we no talk. You say, if we talk, you go arrest. Arrest me. God will punish you. Arrest me. God will punish everybody, every politician that put Nigeria in this mess. All of them wey dey sit down inside their offices, they make sure say they enrich themselves for us to suffer. God will punish all of you. Arrest me. And you all keep on playing with us in Nigeria. Very soon, you all might learn. And you all might learn the hard way when the youth open eyes. Don't play. You all gonna learn, and you all will learn the hard way.
Ẹ̀yin èèyàn, ẹ ti rí Very Dark Man kú ní kán wá ṣe kí ni, kán wá gbóhùn tó òun ti ṣe tán. Ẹ rí pé ó ní ẹni tó bá ti búyàn, tó bá ti ṣe kinní kan, tó bá ti ṣe kinní kan, àwọn bàbá ṣe kinní kan fún un, kò ṣẹ́ni kankan bẹ́ẹ̀. Òun kúkú wá wọ̀n wọ́n lépè tiẹ̀, àbí ó wọ̀n wọ́n lépè gidi ni pé ó ti yá, ẹ wá gbé òun. Can you see? Fẹlá ti sọ̀rọ̀ suffering and smile. Wọ́n fẹ́ káwọn èèyàn máa jìyà, kán sì máa rẹ́rìn, kán máa praise ìjọba pé ah, ìjọba ìdá o, nígbà táwọn èèyàn lè kú tébi ń pa àwọn èèyàn. See what happened? Ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn. Nílùú Ìbàdàn, kí ló fà á? Poverty, ìṣẹ́ gidi ló fà á. Tó bá jẹ́ pé bí everybody ti wà okay, everybody lè jẹun nílé ẹ̀, èèyàn mélòó ló máa lọ? Even wọn kàn tiẹ̀ ní rí ìdá méjì, ìdá kan èèyàn tí wọ́n béèrè. Nobody will go because at least mo lè afford it, mo lè take care àwọn ọmọ mi. Kò sí nǹkan tí wọ́n fẹ́ jẹ tí mi ò lè fún wọn. Ẹ get, àwọn ọmọ gan ò ní bother láti lọ bẹ̀. Ṣùgbọ́n ẹ wòye, ẹ wòye àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n dẹ́mi wọn légbodò. Ẹ wo bí wọ́n ṣe dẹ́mi àwọn èèyàn légbodò. Ẹ wo poverty nìyẹn o. Level tí wọ́n mọ̀ọ́mọ̀ fi àwọn èèyàn sí nìyẹn o. Wọ́n fẹ́ ló ṣe network mi. Ok, wọ́n fẹ́ káwọn èèyàn máa jìyà lọ. Ẹ̀yẹ wo inú ọdún tá à ń ṣe yìí sìn, àwọn tí ń pín màlúù fúnra wọn, wọ́n ti ń pín rice. Fact lèmi sọ fún yìí. Ẹ máa ẹ délé gbogbo àwọn politicians yẹn, màlúù ti wà ń bẹ̀, wọ́n ti pín rice lọ fún wọn, gbogbo nǹkan tó máa nílò tó máa fi sọdún, wọ́n ti gbé lọ fún wọn. Àwọn aráàlú wa ń kọ́? Àwọn aráàlú ń kọ́? Ebi ń pa wọ́n. Ẹ̀ tó wá ń halẹ̀ ń sì pé wọn ò tún gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ̀ ń kó igi bu àwọn èèyàn, ẹ̀ ń kó igi bò wọ́n, ẹni wọn gbọ́dọ̀ ké. Can you see? Sáyé lélẹ́yìí. Kẹ́ ẹ lè mọ̀, ẹ̀san máa ké lórí gbogbo àwọn people yìí o. Ẹ̀san máa ké o. Ẹ̀san máa ké o. This is what we have been saying. Pé nínú Nàìjíríà, forget it, lọ́wọ́ olóṣèlú kò sí solution lọ́wọ́ wọn. The only solution tán ní lọ́wọ́ ni pé wọ́n fá mọ̀ọ́mọ̀. Ẹ máa rí pé wọ́n program life àwọn èèyàn, wọ́n mọ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ kí ìyà máa jẹ àwọn èèyàn ni. So that táwọn bá ń jáde lọ, àwọn èèyàn wà rọ́ jáde, wọ́n máa pariwo lé wọn lẹ́yìn, bàbá rere, bàbá kẹ̀. Àwọn amúnilẹ́rú wọn ni, àwọn amúnisìn wọn nìyẹn o. Ṣùgbọ́n àwọn èèyàn ò ní l'option. Wọ́n tún wá máa lọ, wọ́n á lọ máa hail wọn, bóyá ₦1,000 máa gbọ̀n bọ́ lọ́wọ́ wọn tí wọ́n fi jẹun. Àwọn wicked soul, àwọn ẹni ibi gbogbo, àwọn ẹni àìjírí. Everybody ń lajú, everybody ń lajú. N tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yẹn, ẹ mú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, chairman local government tó ti ṣẹlẹ̀, ẹ gbogbo wọn yẹn ló yẹ kẹ́ ẹ ti mú, kẹ́ ẹ lọ bá wọn lé gan. Torí tí ẹ̀ka ìjọba kọ̀ọ̀kan bá ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, Let's just be sincere. Bóyá àwọn elétò yẹn gan tí wọ́n organize, àwọn organizer program yẹn, bóyá kùdìẹ̀kudiẹ wà before kó tó dọjọ́ yẹn, àwa ti discover pé no, eléyìí, you must do this, torí àdúrà àwọn ọmọ èèyàn tẹ́fẹ́ gbà. Ẹ ti mọ̀ páwọn èèyàn tó ń kó àwọn ọmọ bọ̀, ọmọ kéékèèké ni o, automatically àwọn àgbàlagbà máa wà ńbẹ̀. Ṣùgbọ́n tó wáyé pé ẹ̀ka ìjọba tó yẹ kó bójú tó nǹkan bẹ́ẹ̀ yẹn ṣiṣẹ́ wọn ni, ṣé nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sáwọn ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ tó ti lọ ń sìn sọ ẹ lè dá padà mọ́? Ẹ wá fẹ̀mí àwọn èèyàn, ẹ fẹ̀mí wọn ṣòfò lójoojúmọ́, ẹ̀yin wá ń tọ́jú àwọn ọmọ tí yín. Ẹ rí tí ó ṣẹlẹ̀ sáwọn ọmọ yín, ẹgbẹ́ yín kò sí kan nú yín tí ó lọ láì jìyà. Torí ẹ, ẹ̀yin èèyàn, forget it. Gbogbo olóṣèlú, kò síbi tí mi ti lè sọ, they are the same. Torí ẹ máa ń pè nìkan fún wa, mo ní ẹ má lọ sí 70s, ẹ má lọ 80s, ẹ má lọ 60s, ẹ bẹ̀rẹ̀ láti 1999 tí democracy tó ti bẹ̀rẹ̀ padà, tí wọ́n ti gbéjọba fún Ọbásanjọ́. Ẹ wá assess kọ̀ọ̀kan nínú àwọn president, àwọn governor, àwọn senators yín, gbogbo wọn. Ṣé kan gbé kan nínú gbogbo wọn ni? Kàkà tó fi yẹ kó máa dá sí, ẹ̀ ń fi ẹ̀ ń fọdún yẹn dún, à ń fọdún yẹn dún ni. Àti wọn máa sọ pé ẹ̀yin ẹ wò bí ìjọba Buhari ṣe worse tó, bó ṣe burú tó, bí a ṣe di àwọn èèyàn tó, bí wọ́n ṣe pa àwọn èèyàn tán nílẹ̀ Yorùbá. Torí ẹ̀ ló ṣe dùn mí ń jò ní ìlàrí bàbá Ọ̀jájá Onífẹ̀, wọ́n tó lọ́dọ̀ Buhari. Ẹbẹ́ rí birthday tí Buhari ṣe ní ọjọ́ wo, gómìnà àná nípínlẹ̀ Ògùn, àwọn náà lọ jí ká Buhari mọ́lé. Mo kàn ń rẹ́rìn pé irú ìlú wo la wà yìí? Irú ìlú wo la wà yìí? Àwọn náà lọ jí ká mọ́lé náà ṣe àdìrẹ́ẹ̀dẹ́ tí yẹ̀yẹ́ rẹ̀. Àwọn àgbàlagbà, àwọn atókùmọ́kù yìí, atókùmọ́gbọ̀nà ọ̀run lọ yìí, ẹ wá wò bí wọ́n ṣe ń fìyà jẹ àwọn ọ̀dọ́. Àwọn dẹ̀ ti lo life wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn 30s wọn ni wọ́n ti ń rule Nàìjíríà, and they did not allow wọn gba àwọn ọ̀dọ́ mi láyè kan continue. Ẹ̀yin sì tó wá ń tẹ̀lé wọn. Ẹ wá ní Nàìjíríà máa Nàìjíríà wọn ló fẹ́ dà. Ṣebí kí n ṣe bọ́ ọmọ gómìnà, ẹ̀ ṣe bọ́ ọmọ El-Rufai ni. Ọmọ El-Rufai ni mo fi hàn yín lẹ́ẹ̀kan yẹn, òun náà ti wà ní House of Rep. Ọmọ ẹ̀lẹ́ ń wò yìí, ọmọ ẹ̀lẹ́ ń wò yìí, ó ti wà ní House of Rep. Bóyá next year sí Senate ló máa lọ, tàbí kó lọ di governor ní níbo, kó lọ di governor ní Kaduna. Tí bá ti ń gbọ́ náà, ó kàn tiẹ̀ ní allegedly ní o, ìròyìn kan tó jáde tán ní ọmọ ààrẹ Tinubu pé àwọn náà tó fẹ́ ṣe governor nípínlẹ̀ Èkó, allegedly, gẹ́gẹ́ bí ìròyìn yẹn bó ṣe gbàtà káàkiri. Now, àwa ní solution kankan, solution kankan ò sí o. Ẹ̀yin èèyàn, kó mọ́ dà pé mi nìkan ni mò ń ṣètò. Ẹ̀yin èèyàn, àkókò ti tó. Ntẹ́yìn náà bá fẹ́ ní sọ, ẹ má gbàgbé àwọn ọ̀rọ̀ bíi mẹ́ta mẹ́rin là ń gbé yẹ̀wò. A sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. At least the latest update tí mo sì rí lórí ìṣẹ̀lẹ̀ yẹn, èèyàn 35 ni wọ́n report wípé that was reported pé kí wọ́n jọ́lọ̀ nípè. 35 lọ́jọ́ kan, èèyàn 35. Kẹ́lẹ́ mọ̀ pé ìpínlẹ̀ yẹn kùnà o, local government tó ti ṣẹlẹ̀ wọ́n kùnà o. Èèyàn 35 lọ́jọ́ kan. À ń sọ̀rọ̀ lórí ìyẹn, number one. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ alàgbà Délé Fárótìmí, wọ́n ti wá sọ di national issue. Kí ló kàn wá ń bẹ̀? À ń búyàn, à búyàn, ó sì wá di tá a wá mú kankan kan tó báyìí. Èèyàn dẹ̀ fẹ̀sùn káwọn èèyàn pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀. Ṣé bí ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé ni pé ókè, ẹ jẹ́ á ṣèwádìí ìṣẹ̀lẹ̀ tí alàgbà yìí sọ? Bọ̀dé ó lè tẹ̀ta rí wípé wọ́n lọ gbé alàgbà yẹn, wọ́n lọ gbé alàgbà yẹn. Wọ́n lè rí táwọn èèyàn, táwọn ọ̀dọ́ ń pariwo yẹn lónìí nìyẹn. Ilé ẹjọ́ wọ́n ti bail wọn, wọ́n ní kán lọ san 30 million, kọ́lọ́n kókó ayọ̀ ń bẹ̀. Ìkan náà tún nìyẹn. Ti Very Dark Man tó sọ̀rọ̀ lórí wípé ó lórí pa lójú ọ̀rọ̀ tẹ́lẹ̀ wọ́n sọ.
Nigerians for insulting
Níbi ọ̀rọ̀ dé dúró, àwọn ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tá à ń gbéyẹ̀wò nìyẹn. Bẹ́ẹ̀ náà bá ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ sọ lórí ètò, bóyá ẹ fẹ́ dá sétò, mo ti ṣí ojú òpó lẹ̀ kó mọ́ dàbí pé èmi nìkan náà ni mò ń dá ṣe látàárọ̀. Àwọn èèyàn wá pọ̀ níbí tí wọ́n ti darapọ̀ mọ́ wa. Òkèrègbè Abíọ́dún, mo rí yín o. Alàgbà Òkèrègbè Abíọ́dún, ẹ ṣeun jàre, ẹ káàbọ̀, wọ́n ti darapọ̀ mọ́ wa. Bákan náà, alàgbà Kẹ́hìndé Òsínì Saliman, mo rí ẹ̀yin náà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Adé Agbo sa, mo rí ẹ̀yin náà o, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn èèyàn ti pọ̀ ń bí gan o. Káyọ̀dé David, mo rí ẹ̀yin náà o, ẹ káàbọ̀ sórí ètò. Adébísí Oyègbọlá, mo mọ̀ rí ẹ̀yin náà, ẹ káàbọ̀.
Àwọn èèyàn pọ̀ ń bì, ṣùgbọ́n iye ẹ̀yin èèyàn tẹ́ comment ẹ ò sí comment section bí ni mo rí orúkọ yín. Gbogbo ẹ̀ tẹ́ wà lábẹ́ aṣọ tẹ́yìn ò sọ̀rọ̀, tẹ́ comment tí mi ò rórúkọ yín, gbogbo yín pátápátá ni mo kí ẹ wípé ẹ káàbọ̀ sórí ètò. Ohun tá à ń gbéyẹ̀wò náà ni mo ti nà ń bẹ̀ fún wa yẹn lórí ọ̀rọ̀ ìlú Ìbàdàn. Sórí Yẹmí, sórí Yomi Hamzat ló yá dá lẹ́bi, só jẹ̀bi? Sórí Yọmí jẹ̀bi? Ṣé olórí Naomi jẹ̀bi? Ṣé báwọn tíjọba ń febi pa ló fẹ́ yọ, ó ṣe wá di wàhálà? Ẹ̀jẹ̀ ìgbé ìpè àkọ́kọ́ ti wọlé nù. Hello. Yes sir, ẹ káàbọ̀ sir.
Hello, ìpè ètò ọkọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sir.
Ẹ ṣeun gan.
Yes sir. Yes sir.
Kí àwọn ọmọ tó fi kọ́kọ́ bẹ̀rẹ̀ láti tó ṣẹlẹ̀ nígbàdàn. Ṣé ká bá níjọba gidi, tíjọba gidi bá wà, àbótiyé yín sùn. Tíjọba gidi bá wà, tíjọba bá ṣètò ẹ̀. Kódà wọn ò lè rí 500 èèyàn tó máa lọ sí sọ́lọ̀ ẹ̀. Débi ká ilé ìwòran àti bọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìlú tí mo wà yìí, tó máa fẹ́ ṣe nǹkan. Tí ìlú tẹ́ pé wọ́n fún olówó tó tí ìlú tẹ́ pé grant wà fáwọn ọmọ tí àwọn olùfẹ́ kóra wọn jáde fáwọn kúkú tààrà. Tí ìlú tó wọn kúkú ti ń gbowó, ẹni tó bá bímọ lọ́pọ̀ sí yádà bímọ ní stúdíò, olówó tó máa gbà lóṣù. Tí ẹni tó ń gba owó ẹ̀ ló fẹ́ bọ́ta, ẹ̀sùn tó máa níjẹ̀bú tó ní oye tó ń gbà, owó tó ń gbà tó gbà ọmọ, ó ti tọ́jú ọmọ tó bá ní ó ti tó kọ́ tó ló máa fọ́ àwọn ọmọ lọ́wọ́ yìí. Ṣẹ́rí Nàìjíríà ò lè work, number one. Ṣẹ́rí n tó ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ pé ìlú tí mo wà yìí, gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ gbọ́dọ̀ resign. Níbo kó gbọ́dọ̀ ó gbọ́dọ̀ yàgò igbó, ó gbọ́dọ̀ wọgbó lọ. Torí tí ìyá fi ń ṣe àwọn ará ìlú ẹ̀ níbẹ̀ ẹ̀ síbi tí pé èèyàn bẹ́ẹ̀ ló ta káàdì lọ́lẹ̀ kú ní pọ́fíìsì ẹ̀, ó máa ṣàlàyé ẹ̀wọ̀n ló máa kú sí o. Ẹ̀wọ̀n ló máa kú sí. Ìyẹn tó bẹ́ẹ̀ kẹ́rí ti lọ́ọ̀yà tó gbé tó lọ sí mọ́lé bàbá ojú àwa náà ti là ń sùn. Kẹ́rí àwọn bàbá kẹ́rí bàbá gbé àmọ̀nà máa lọ àtàyè ti tí máa yí rẹ̀ kẹ́rí tó máa gbẹ̀yìn wọn, àwọn tí mo tó máa gbẹ̀yìn gbogbo wọn tó ti yé yín. Kẹ́rí ìfọwọ́fẹ́sọ̀ ló ti lórí ọ̀rọ̀ lórí ọlọ́pàá tó sọ wípé ẹ tó bá sọ̀rọ̀ tó bá bú àwọn gọ́fẹ̀ẹ́ tó bá ṣe kíní kaba ẹ̀ tí ẹ̀ ń bọ̀ ìbò ṣiṣẹ́ ìbò kó ọjọ́ sùn. Ó máa padà tó gbẹ̀yìn ní láti bu ẹsẹ̀ láti gba gbogbo ní ẹ̀kọ́ máa fún orí ìdúró ìkòrọ́pọ̀ láti tó máa padà gbẹ̀yìn ẹ̀ yẹn. Nígbà tí mo kọ̀ fẹ́ sọ lóòrọ̀ yìí pé bàbá ẹ jọ àwọn pásítọ̀ tá a ní àwọn pé olójú pásítọ̀ kìí ta ní Nàìjíríà tó bá lè di pé gbogbo pásítọ̀ fún di Nàìjíríà nígbà tí pé pásítọ̀ fún gbayé Babangida káwọn ọ̀sẹ̀ kó dìde kó dìde pásítọ̀ fọjọ́ kan gbogbo àwọn tó ń da Nàìjíríà làwọn kọ́lọ̀ tó pa gbogbo pátá kó gbọ́ kọ́lọ̀ fèsì kọ́lọ̀ gbẹ̀bí gbogbo wọn, gbogbo àwọn tó ń ba Nàìjíríà jẹ́, kọ́lọ̀ tó gbẹ̀bí gbogbo wọn lọ́jọ́ kọ́lọ̀ tó parí ohun ìdílé ìdílé. Ó yẹ káwọn ọ̀rọ̀ pásítọ̀ tó Nàìjíríà pásítọ̀ fún àná.
Ẹ ló sà, ṣé sọ́wọ́ ẹ ló sà, ẹ má bínú, mo fẹ́ mú nǹkan Ẹ gbọ́, ṣé sọ́wọ́ àwọn pásítọ̀ gan mọ́?
Ó yẹ kó máa pa wọn.
Torí àwọn pásítọ̀ náà, gbogbo àwọn olóṣèlú ọ̀dọ́ wọn láti lọ ń gbàdúrà tọ́mọ ṣe daddy, àwọn náà dẹ̀ ń gbowó lára wọn, sọ́wọ́ lè gbàdúrà àdúrà bẹ́ẹ̀.
Àwọn ọ̀sìn pásítọ̀ gidi, àwọn dájú tí òun ní tí òun àwọn ọ̀sìn pásítọ̀, àwọn ẹ àpárá wọn làwọn lè àwọn kan nípa àwọn CAC pásítọ̀, a lè rí àwọn pásítọ̀ gidi ní CAC. Ẹ̀lọ́.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Gbogbo àwọn pásítọ̀, àwọn tí òfin ní àwọn ọ̀sìn pásítọ̀, àwọn mọ̀ pé ẹ àjọ ayé nìkan ló ní wọn ní sọ̀rọ̀ ọlọ́dà yìí. Ẹ tó máa mọ̀ ronú, ẹ tó máa wọ̀ ronú, wọn ti mọ̀ èyí tó ní wọn bẹ ti mọ̀. Ẹ wọ́n ẹ gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ti di bẹ́ẹ̀ ló lẹ́nu bẹ́ẹ̀ Joseph bàbá ńlá tó ní pàdékẹ̀. Ẹ wọ àwọn pásítọ̀ tí ẹ bá rí pásítọ̀ wọn kó ọ̀rọ̀ jọ, ẹ ní pásítọ̀ tí ẹ bá rí kó ọ̀rọ̀ jọ fi ọrọ̀ ayé lóní kò ní ọ̀rọ̀. Àwọn ebi tó tẹ̀ wọ́ọ̀kì délé yìí tó báyìí lọ sí àwọn CAC, wọ́n sì máa rí pásítọ̀ gidi. Irú pásítọ̀ Ṣẹ́gun Adébáyọ̀ yẹn, ẹ wọ́n bàbá tó ń rí pásítọ̀ Ṣẹ́gun Adébáyọ̀, bàbá yẹn ẹ̀yin Ọlọ́run yẹn. Ẹ wọ́n bàbá tó ti kẹ́ ní CAC, Bàbá mo ti bàbá kọ bàbá yìí.
Bàbá Ẹ̀sìnkáyà.
Káwọn ẹ̀ ti kẹ́ ẹ fá 2-3 days fasting ní Nàìjíríà, ọ̀rọ̀ kó máa pa gbogbo àwọn tó ń gba Nàìjíríà láti kọ́ ló kó máa pa wọ́n. Ọ̀rọ̀ wọn gba àdúrà àtọmọ ọwọ́ àtọmọ òrìṣẹ́ káàkiri àdúrà ẹ̀kọ́ ló kó pa gbogbo rẹ̀, because wọ́n ṣe kúrò náà fà wọn síbẹ̀, wọ́n sàmì sẹ́ni, wọ́n sàtì ìyà fún wa lójú ààrẹ yìí, wọ́n sàtì ìyà rẹ̀ fáwọn tó kúrò ìyà fún sílẹ̀, wọ́n tún gbọ́ wọn, wọ́n ti sàtì ìyà fún àwọn ọmọ tó tún fi sílẹ̀, ìyá tó kò tún láti lè máa fìyà máa jẹyàn. Ẹ̀wọ̀n owó èròjà tó wà bẹ́ẹ̀, ẹ̀wọ̀n ìjọ.
Very young boy.
Àbẹ̀tẹ̀ ọ̀sán àdìgbò.
Àbí?
Very young boy. Nísìnyí ní òsì wọ́n pariwo tó yẹ pé èyí tó wọ́n kọ́ sí Lagos State, afẹ́sí bàbá afẹ́sí ọmọ. Àbẹ̀tẹ̀ ọ̀sán yìí ti ṣé láti máa ta lọ nílé yìí, àwọn ọmọ wọn ti kíláàsì ìyá ẹ̀ kalẹ̀ pé tálíkà ẹ̀ ní èèyàn tálíkà ò ní fọ́nbẹ̀, àwọn olómọ máa ẹ̀jọ́ ẹ̀ lọ. Ìfẹ́sùn tá a lè fi pa wọ́n ni pé àlàkà ní kọ̀ọ̀kan, àwẹ̀ àtàdúrà la máa fi pa gbogbo wọn, la máa fi pàdé lé wọn. Kò sí nǹkan méjì tó. Àwẹ̀ àtàdúrà ni kọ́lọ̀ kó máa pa. Ìbí ìsáyé bàbá ìdáyé kí ló forúkọ ẹ̀? Wọ́n ti dàyé Ṣàgàrí. Ó lè kó kìkì ẹ bá ti dà ẹ̀ tó lọ pa gbogbo wọn ẹ̀rú níjẹ̀dú lọ́jọ́ kan. Gbogbo wọn máa fi gbogbo fún wọn lórí. Káàgbà àgbà gbogbo ọmọ tó ń gbọ́. Ìfọ̀rọ̀ fún pẹ̀lú gbogbo wọn. Tọ́wọ́ kọ̀ wá pa gbogbo ọmọ tó ń gbọ́. Ẹ má jẹ́ pa gbogbo ìyá ẹ̀ pa. Àgbà táwọn máa tẹ̀lé kọ́kọ́ lọ kó pa gbogbo wọn. Fún àwọn bá sọ fún kọ́ kó gbọ́ kó bá lè fẹ́ bá gbogbo Nàìjíríà. Kọ́ lọ kó pa gbogbo ọ̀fíìsì, kó lọ kó bá pa ọ̀rẹ́, kó lọ kó pa ọ̀rẹ́ pátá. Ìdí tó ṣẹ́kù bẹ̀rẹ̀ láti wọ́n bá tó jọ. Ibi tó bá tó jọ ti kó tó àdé ìjẹ̀dá wa.
Ok. Bóyá
Bẹ́ẹ̀ tó ní wàá fi gbó ẹ̀ kó lọ kó pa gbogbo rẹ̀.
Ok, ẹja tún fẹ́ lómi náà láyé. Hello, sir. Ẹ ṣé sir. Yes sir, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bó ṣe rí lọ́dọ̀ tí wọ́n, èrò tí wọ́n o, òun làwọn sọ yẹn o. Wọ́n ní wọ́n ládùúà lọ̀rọ̀ yìí, àdúà ló kù o. Wọ́n ládùúà ló kù o, ká máa gbàdúà pé gbogbo ọtí ní àwọn aráàlú láa tí wọ́n fẹ́ máa máwọn èèyàn sẹ́rú, kọ́lọ́hún ó ṣe kí ni, kọ́lọ́hún ó gbẹ̀mí lẹ́nu gbogbo wọn. Alàgbà tí wọ́n pè wá tán yẹn, èrò tí wọ́n ń táwọn sọ òun nìyẹn. Ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ́ ń bí, ojú wo lẹ̀yin fi wò ó ìṣẹ̀lẹ̀ ìlú Ìbàdàn? Èmi ń tèmi, mo níjọba ní ìjọba ní ẹ̀dìmú, àwọn gangan ni bẹ́ẹ̀ máa ń gbé ojú àṣebí, ìjọba ní ẹgbámú, torí pé ìjọba kùnà. Báwo ni tẹ́rítírì ibi tẹ́ ń ṣèjọba lé lórí tí wọ́n dẹ̀ lọ sórí rédíò? Ipò tí èèyàn bá fẹ́ ṣerú nǹkan bẹ́yẹn, ó yẹ kí ẹ̀ka kan wà tí wọ́n lọ mọ́ bá tó jẹ́ ẹ̀ka ìjọba, tí wọ́n máa assess gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe, venue tí wọ́n fẹ́ lò, wọ́n máa lọ assess ẹ̀, ṣé preparation wọn ṣó tó àbí ò tó. Gbogbo orú nǹkan bẹ́yẹn ó yẹ kó wà. Ṣùgbọ́n kò ní local government tí wọ́n ti ṣe kìíní yẹn wà nílùú Ìbàdàn, chairman local government ẹ̀gbọ́n ló wà, àwọn ọmọ tí àti ìyàwó tí ẹ̀ ń bẹ́lẹ̀, gọ́ọ̀nà ìpínlẹ̀ yẹn náà ìbò náà ló wà. Torí ẹ má wulẹ̀ dá olórí Naomi, ẹ má jẹ́ á dá wọn lẹ́bi. Ó mean well, dáadáa ni ìyá yẹn mean fáwọn ọmọ pé kó mú kó dùn àwọn ọmọ nínú lákòókò tìlú lé kókókó, tọ́pọ̀lọpọ̀ òbí òkè tẹ̀lé àfọ́ọ̀dù kó ń fẹ́ ra aṣọ ọdún dépò tí ó rówó ra chicken fọmọ lọ́wọ́ pé ok, let me come in, káká dùn àwọn ọmọ kéékèèké, ká dùn wọn nú. A sì lè dá alàgbà Oríyọmí Hamzat, a lè dá wọn lẹ́bi. Wọ́n kàn lọ iléeṣẹ́ rédíò tí wọ́n ní lọ polówó, iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ni. Gbogbo àwọn ìbéèrè tó ṣe kí wọ́n bi wọ́n as a professional, bàbá yẹn bi wọ́n léèrè. Ṣùgbọ́n ibi tí wàhálà wà ní ìkùnà ìjọba. Ìjọba lọ́dọ̀ tèmi o, ìjọba ló kùnà. Local government tí wọ́n ti ṣe event yẹn, ó kùnà. Gómìnà yẹn, gọ́ọ̀nà ìpínlẹ̀ yẹn náà, òun náà ṣe kíni, òun náà kùnà. Àwọn gangan ni ẹ̀sùn mú, àwọn gangan ni ẹ̀sùn mú. Ọ̀rọ̀ alàgbà Délé Fárótìmí náà ń bẹ ń bẹ tá à ń gbé yẹ̀wò. Ọ̀rọ̀ tíjọba náà ṣe sọ pé ẹ̀ẹ̀kan lé wákẹ́ máa bú àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn tí ń bẹ ń pò ìjọba, kẹ́ máa sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkà. Ìwọ tó bá sọ, ó tún wá ń gbé wọn ṣépè, àwo lọ nìyẹn o. PPRO tí wọ́n sọ nù, wọ́n ní ẹ̀ṣẹ̀ ní o, bully ní o lábẹ́ òfin o, pé ẹ̀tọ́ bá ti gbámú bẹ́ẹ̀. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ wípé ṣé ibi tọ́rọ̀ dé dúró yìí, ṣé wọn tó fẹ́ káwọn èèyàn tó sọ̀rọ̀ mọ́ ń lù ní? Ṣé bẹ́ẹ̀ gbọ́n tí Very Dark Man ń tó sọ? Ó ní ẹ̀ ń fún àwọn èèyàn lẹ́gba, ẹ̀ ń nà wọ́n gidi, ẹ̀ tún wá ní kí wọ́n mọ́ sunkún.
Ẹ mú igi, ẹ ń dábò wọ́n lẹ́yìn, ẹ ní kí wọn ò gbọ́dọ̀ gbin. Ìyẹn ni Very Dark Man tó ń ṣàlàyé lórí ẹ̀. Ojú wo lẹ́yìn náà fi wò ó? Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń bẹ lórí ètò, bó ló ṣe rí lọ́dọ̀ tí ó yá, ẹ máa pe o. Ìṣẹ́jú díẹ̀ náà ló sì kù tá a ní lórí ètò yìí o. Àwọn nǹkan tí mo ní ká gbéyẹ̀wò nìyẹn o, bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ó yá, bó ló ṣe rí lọ́dọ̀ tí yín? Ó yá, ó yá o. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wá, àkókò sì sílẹ̀ o lẹ́nu ìṣẹ́jú díẹ̀ tá a ní. Ẹ máa gbọ́ o. Èèyàn kan, Alàgbà John Olú, wọ́n ní, "I don't think anything can be done to make this nation good. Only God in his mercy can bring about miraculous change in this time. Let us keep praying." Gbogbo ọ̀rẹ́ tí àdúrà tó nígbà tó bí rẹ ni láti gbàdúrà, gbàdúrà, gbàdúrà. No, let's just be sincere. Àti gbàdúrà, gbàdúrà lù yìí, Ọlọ́run dẹ̀ ti fún wa gbogbo nǹkan tá a nílò gẹ́gẹ́ bí ìlú. Àwọn olórí tá a ní, àwọn ni wọ́n ń ṣe gbogbo ẹ̀ báṣabàṣá. Ṣáàdúrà náà láti wá mọ̀ gbà káwọn olórí tún ṣe jì, because kò yé mi o. Ojú tẹ́yìn náà bá fi wò ẹ, ojú tí Alàgbà John Olú táwọn fi wò ni wọ́n sọ yẹn o. Israel Fákẹ́yẹ, ẹ Fákàyè, àbí bóyá mi rẹ̀ orúkọ yín yẹn dáadáa, ẹ má bínú. Mo rí àwọn náà, àwọn náà ń kí wa ń bì, wọ́n la kú ètò. Àwọn èèyàn pọ̀ ń bì. Ẹ máa bá wa share ètò yìí, ẹ bá wa share ẹ̀. Tá a bá ṣètò lẹ́yìn èèyàn tẹ́ ní n tí ẹ fẹ́ sọ kó tó di pé àkókò díẹ̀ náà ló kù, mo sì ní bí lẹ́sìn bí 4-5 minutes ni mo sì ní ṣe lórí ètò yìí. Ẹ̀yin tí ẹ bá fẹ́ dá sétò, ààyè sì sílẹ̀ o láti pè wá, kẹ́yìn náà fi èrò yín ẹ wò kẹ́ ẹ fi hàn. Mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá pé a pín ẹ̀bùn ọdún fún àwọn olólùfẹ́ wa. A mú bí èèyàn bíi mélòó kan, a fún wọn lẹ́bùn. Ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí là á ṣe. Ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí tá a fẹ́ mú yìí la máa ṣe. Ntágbára wá ká láti iléeṣẹ́ Àràbà Tẹlifíṣàn, a máa fún àwọn olólùfẹ́ wa. Ó sì dé bí màá ṣe yìí, èmi náà ni wọ́n mú àwọn èèyàn tá a fún, ṣùgbọ́n àwọn tá a máa fún á jẹ́ àwọn èèyàn wa tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgẹ́t ẹ̀yin tẹ́ wà ń lo èbó náà, ẹ deserve ká fún yín o, torí ẹ̀yin gangan ẹ̀yin tí wà lẹ́yìn gan lórí ètò yìí o. Ṣùgbọ́n ẹ̀yin náà rí bí nǹkan ṣe rí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. La ṣe wá fẹ́ wò wípé iye àwọn èèyàn bíi mélòó kan tí agbára wa bá ká láti fún ní nǹkan, a máa fún wọn. Ọ̀ṣùgbọ́n ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí la máa ṣètò yẹn, a mú bí èèyàn. Ṣùgbọ́n ọjọ́ yẹn, bó bá jẹ́yàn márùn lágbára wá ká, a sọ iye tí a bá máa fún àwọn èèyàn lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a fẹ́ mú yìí, òun ni a máa ṣe ètò yẹn tí a fún àwọn èèyàn ní ẹ̀bùn pé káwọn náà kan fi ṣe kíni, kan fi sọdún ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí á ṣe. Ẹnìkan ní ọmọ Juyìgbé Bọ́láńlé, bóyá alàgbà ni, bóyá màmá sì ni, ẹgbọ́n táwọn sọ wò, wọ́n ní, "I'm short of words, I'm short of words o. I'm so sad, sir. God will comfort us all." Àbí ṣé tí èèyàn bá wo tí ń ṣẹlẹ̀ Nàìjíríà, ṣé inú èèyàn máa dùn? Ọmọ 50, ọmọ 60 ọdún lé tó ṣe rákòrò lójú kan, táwọn èèyàn rámùú nínú ìṣẹ́ àti ìyà. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ti fi poverty gbẹ̀mí wọn. Ẹ wo màmá wa kan náà tó ń bẹ ń bì, Victoria Mọ̀dúpẹ́, wọ́n ní kí wọ́n vote àwọn bad leaders, government Nigeria country out, please. Okay, wọ́n ní àwọn tí wọ́n jẹ́ àwọn jẹgúdú jẹrá, àwọn leader bí màmá wa Victoria Mọ̀dúpẹ́, wọ́n ní ẹ bá ti fẹ́ dìbò ńgbà míì, ẹ vote wọn, lé wọn dànù. Kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe ń bẹ́, o lè jẹgúdú jẹrá lọ́pọ̀lọpọ̀ wọn. Ń táwọn sọ nìyẹn o. Màmá wa Mọ̀dúpẹ́ Victoria, wọ́n láwọn jẹgúdú jẹrá olóṣèlú, wọ́n ní ẹ vote wọn out, ẹ vote wọn out. 2027 ó mọ̀ sí jìnnà. Ọlọ́run ṣàánú wa, ọ̀nà sì jìn ó. Bẹ́ẹ̀ bá ń gbọ́ àti ro mẹ́sẹ̀ kó lé, ọ̀nà jìn, ó sì jìnnà, kò tí ì pọ́dún 2 o tíjọba yìí ló ń bẹ̀ o. Ṣùgbọ́n nǹkan ò fa ara rọ o, ebi ń pa aráàlú ní táwọn rò lọ́dọ̀ tí wọ́n nìyẹn. Ẹ wò ó sì ní bí ìṣẹ́jú bíi mélòó kan sí, ẹ̀yin ẹ̀ tẹ́ fẹ́ pè ẹ o. Màmá wa Victoria Mọ́dúpẹ́, àwọn náà ń bẹ ń bì, wọ́n ti darapọ̀ mọ́ wa. Bákan náà, Ọmọjúyìgbé Bọ́láńlé, mo ti rí àwọn náà, àwọn náà darapọ̀ mọ́ wa. Àwọn èèyàn pọ̀ lórí ètò lónìí, ṣùgbọ́n ìrànlọ́wọ́ kan tẹ́ ṣe fún mi lórí ètò yìí, gbogbo àwọn tá a wà lórí ètò yìí, bó bá jórí WhatsApp lẹ́yìn lè ṣe àìsí. Ah, ok. Ah, ẹ̀gbọ́n mi ní ń pè yìí o, ẹ̀gbọ́n mi ní wọ́n ń pè yìí o. Hello sir.
Hello, bàbá àràbà, ẹ kúṣẹ́ o.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ kúṣẹ́ mẹ́ta, ẹ kú ètò.
Ọjọ́ kan pẹ̀lú sir. Yes sir, yes sir, àwọn èèyàn ń gbọ́ yín.
Ẹlẹ́dùnmarè á di gbogbo wa mú àpò wa lérè.
Àmín, àmín.
Àmì lásán.
Àmín, àmín.
Ẹni tó tán wọn wà ní fojú sunkún ọmọ.
Àmín.
Gbogbo àwọn ọmọ tó ń pa wá láyọ̀, wọn ò ní pa wá lẹ́kún.
Àmín, àmín, àmín.
Jíjẹ mímu ẹni kọ̀ọ̀kan wa, Ẹlẹ́dùnmarè ní fi síbi tó nira.
Àmín.
Kò ní fi síbi tó sọ̀rọ̀.
Àmín.
Ọmọ mi pọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Gbọ̀ngàn ibi ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni máa sọ̀rọ̀ lọ.
Okay sir.
Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn káàpèjúwe, wọ́n dẹ̀ sọ̀rọ̀ lórí bí bó ṣe rí ní àwọn ìlú tó ti dàgbà sókè, èyí tó létò. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé gbogbo ẹ̀ sórí pé ìlú tí ò sófin Kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀ rárá.
kò sẹ́sẹ̀.
Ìlú tí ò bá ti lófin kò lè sí ẹ̀ṣẹ̀ mẹ́. Gbogbo ilé ìfapá gbé Àlájì Oríyọmí lọ síbì kan yẹn, ẹ gbàgbé gbogbo ẹ̀. Wọ́n kàn ń wọ́n ṣojú ayé àbí wọ́n kàn mọ̀ ọ́ mọ̀ pé fẹ́ ti dé pé ẹja fi tó àwọn kan mú, ẹja fìyà jẹ ni àbí ẹja ṣe báyìí, òun ni gbogbo ilé ìtàn ṣe yẹn. Láwọn ìlú tó ti dàgbà sókè, ẹgbẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí mi ní dárúkọ olórin kan tó ní orúkọ ní Nàìjíríà tó lápẹẹrẹ tó ń kọ tùǹgbà gospel. Ó wá sí Atlanta yìí nígbà kan, èèyàn kan ló gbé wá pé kó wá ṣeré. Nítorí pé wọ́n fẹ́ ṣọ́ọ̀bù mọ́ ẹ̀mọ̀, wọn lè ṣe ká má gbé wọn Nàìjíríà wọn dé anywhere. Wọ́n máa gbìyànjú kí ló yẹ ká lẹ́bi wọ́n gbé wà yẹn, wọ́n wá fi lọ̀ wọ́n pé bóyá àwọn àṣẹ àwọn amújẹ. Wọ́n ṣe olórin yẹn ló ṣe ẹ tó gbé olórin yẹn wá. Wọ́n wá ta ticket, wọ́n pe àwọn èèyàn pé káwọn yẹn wá wòran. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ra ticket tó fi múra táwọn lọ́bẹ̀ lọ wòran. Àwọn ibi tí òfin ti wà nínú ìní pé ṣẹ́rí gbogbo ẹnu ilé tí wọ́n bá ti máa ṣe fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo tó ń pè ní stadium dábọ̀ àjẹ lágbọ́dọ̀ máa lọ pé stadium kan, wọ́n ní 1,000 people capacity. 2,000 people capacity. Nítorí pé àwọn ẹnjíníà tó kọ, wọ́n fún wọn ní information pé ìjọba fẹ́ kọ́ ìdábẹ́kẹ́ ẹ bá wọn kọ́. Iye ènìyàn tá a fẹ́ kọ́ mọ́ wà lẹ́yìn nígbà tó bá kún àkúnyàwó tó kún lẹ́kùnrẹ́rẹ́ iye báyìí. Lórí ìpìlẹ̀ yẹn, òun ni wọ́n gbé gbogbo nǹkan tí wọ́n ṣe ni wọ́n gbélé. Lórí ìpìlẹ̀ yẹn ni wọ́n fi determine pé ó yá iye ilé ìgbọ̀nsẹ̀ tó máa wà bẹ́ẹ̀ ní. Iye ibi tí wọ́n lè gbé mọ́tò sí tí wọ́n wà bẹ́ẹ̀ ní lórí 2,000 capacity tó sọ fún wọn yẹn náà máa ṣe gbogbo ohun tẹ́ bá máa ṣe náà máa ṣe lé lórí. Tó bá jẹ́ pé alágbèéká ni, tí wọ́n fẹ́ ṣe pé 1,000 people máa wà lókè, 1,000 ń kalẹ̀. Calculation wọn lórí kan kéré tó máa ṣe àti gbogbo ẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe lórí pé ó máa lè hold 1,000 people. Wọn à ṣe pé kó hold kọjá 1,000. Wọ́n máa ṣe pé kó hold kọjá 1,000. Ọjọ́ tẹ bá kéèyàn síbẹ̀ téèyàn tó jókòó sókè yẹn máa ti kọjá one tó bá wó gbọ́dọ̀ lè sọ pé èèyàn tó kọ́ síbẹ̀ kọjá 1,000, ẹ̀ lè mú wọn o, wọn ò jẹ̀bi o, because ohun tẹ́ ẹ sọ fún wọn pé ẹ fẹ́ máa fi ṣe kọ́lẹ̀ bí ṣe mọ́. Orí gbogbo orú nǹkan báyìí ni àwọn ìlú tó lófin náà máa ń gbé òfin wọn lé. Wọ́n máa ń ṣe ètò wọn lé. Lókè kìíní tẹ́lẹ̀ fẹ́ kọ́ yìí, 1,000 capacity lẹ́gbẹ̀ẹ́ àtẹ̀tí fún yín láṣẹ ẹ ti kọ́. Àmọ́ ẹ lè mọ́ bí ìsinú ẹ̀ kọjá 1,000, èèyàn 1,000 yẹn náà ni. Kò gbọ́dọ̀ lé, ó lè bí náà. Olórin tí mo sọ̀rọ̀ ẹni jọ yẹn, wọ́n wá ta ticket jọ, àwọn èèyàn wá dé. Ẹbí mọ̀ ọ́n lánàá Nàìjíríà wa. Wọ́n wá wọlé, wọn sọ̀rọ̀, wọn complain, wọ́n mú àwọn mọ́bẹ̀ nínú ooru. Wọ́n sọ pé àwọn èèyàn náà gùn. Ṣé wọ́n pé àwọn òyìnbó táwọn ti fún ẹ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, èèyàn kan ló pe ọlọ́pàá, ọlọ́pàá ló wá sí gbogbo wọn táwọn. Ọlọ́pàá ló lé gbogbo wọn jáde, olórin yẹn ti gbajúmọ̀ tó, wọ́n tún ti gbogbo wọn lọ́yẹ̀, wọ́n lé gbogbo wọn dànù tó tán kú mẹ́yìn. Wọ́n lé gbogbo wọn dànù. Ìlú tó lófin yẹn tó létò. Ṣé ìka máa ń sọ̀rọ̀ yìí pé wọ́n ṣe kó èèyàn sílẹ̀, wọ́n ṣe pé adúrú èèyàn tí wọ́n pè, wọ́n ṣe ṣe dá wọ́n ṣe dáwọ́ ẹ̀yà bẹ̀rẹ̀ ìjọba lórí gbogbo ẹ̀sìn yẹn.
Bẹ́ẹ̀ ìtẹ́mi náà ń sọ nìyẹn.
Wọ́n gbọ́ nígbà.
Mo ní ìtẹ́mi náà ń sọ nìyẹn pé gbogbo ọ̀rọ̀ yìí, ìjọba ló lẹ̀bi ẹ.
Ìjọba ló ní ìfẹ́ kò sófin tí wọ́n fi sọ fún wọn pé tó bá dẹ̀ wà, wọn ò sì yí òfin yẹn múlẹ̀. Àbí báwo ni àtẹ̀yìn gbọ́ rí pé wọ́n ṣe nǹkan bì kan, Ọlọ́pàá wa lọ lé wọn bẹ̀ pé irú iye èrò tó wà nínú ti kọjá iye èèyàn tó yẹ kó wà mẹ́. Àgbò.
Kò ṣẹlẹ̀ rí Nàìjíríà.
Àgbọ̀n rí ayòkí ní ọmọ yẹn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó fi mọ́ ilé kíkọ́ náà èèyàn ń gbé gan.
Bẹ́ẹ̀ni.
Ìlé tí wọ́n máa tún sọ fún wa pé wọ́n ti ní kí wọ́n lè yẹ tẹ́lẹ̀ wọn àwọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti jẹ́ pé gbogbo nǹkan nílùú yẹn, kò sí nǹkan tó lè fowó rà pa. Tó bá ti lówó, tó bá ti mọ̀ ẹ̀yà tó lẹ́nu ń bẹ̀. Ohun tí ò da, wọ́n bẹ sọ́ di nǹkan tó da. Ohun tí ò bójú mu, wọ́n bẹ sọ́ di nǹkan tó bójú mu tí ò sáburú mẹ́. Tó bá ti lówó, tó bá ti mọ̀yàn. So gbogbo náà tó ń ṣe yìí, àmì tí wọ́n náà ti jáde àjì lọ bìkan tó ń pa ẹ tó ṣe nǹkan mi ò wá sọ pé kọ́ ṣe tí yẹn ló dà. Wọ́n ẹ jẹ́ ká máa bá ẹ jẹ́ ká fẹ́ fẹ́ràn pọ̀ ká sọ̀rọ̀ sí sọ̀rọ̀ wà. Ìjọba àti ti ìjọba ìpínlẹ̀ o, ìbílẹ̀ o, àti ìjọba àpapọ̀ o.
Àti ìpínlẹ̀.
Wọn ni ẹ̀bí tó wà lẹ̀. Ṣé àwọn ọlọ́jọ́ tí gbogbo wa máa tó tá a bá tó dá wọn, tá a bá tó ọjà káàdì pé wọ́n bá ti fẹ́ fi àjẹ̀kan láàrin wa lórí ohun tó jẹ́ pé ẹ̀bí wọn ni, tá a máa gbà fún wọn, tá a dìde tì wọ́n lọ́rùn, tá a jẹ́ kó yé wọn pé àní gbà bẹ́ẹ̀, ọjọ́ ẹ̀wọ̀n máa tó para wọn lọ́wọ́ wọn. Àmọ́ gbọ́dọ̀ bàtà láti lọ bẹ́ẹ̀ àṣẹ ń yọ ní ẹni ṣé wọ́n mọ̀ yẹn ni ẹ̀ṣẹ́ ẹ̀fẹ́ ìdágbọ́n ni ó ṣe ní báwọn tì mí ni ẹ̀wọ̀. Ẹ̀wọ̀n kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà máa yọ wá tó máa fi àjẹ wá tó wá dẹ̀ tó máa dẹ́rù àwọn míì tó tún fẹ́ sọ pé ohun tẹ́ ẹ̀ ṣe yóò dáa. Èyí tá a máa dákẹ́, á máa wòrán tó dáa, tó bá délẹ̀ tó kò sẹ́ni tó máa bá mi dá sí i. Àmójọ tí gbogbo wa bá ti dìde báyìí, tá a bá ti tó tì wọ́n lọ́rùn, tá a yọ sentiment kúrò, tá a yọ ẹ̀sìn kúrò, tá a yọ ti pé ẹ Oríyọmí yẹn ó ti ní ìgbéraga ìṣe nǹkan ni, tá a yọ kúrò. Tá a yọ ti pé APC lóní, PDP lóní, tá a yọ kúrò. Ìjọ yẹn tá a bá ti jọ fóun ṣọ̀kan, tá a tó tì wọ́n lọ́rùn, tá a mọ̀ pé àwọn ọmọ àwọn gan òní níbi rìn ń gbòòrò wọn, ìjọ yẹn la máa gbára wọn lọ́wọ́ wọn. Ṣé wọ́n gbọ́ pé tí wọ́n ti sábà ń ṣe yẹn náà wípé ẹni tó bá gbọ́ àwọn àbí ẹni tó bá sọ̀rọ̀ díẹ̀ sí àwọn àwọn òfin òfin ibi ọ̀rọ̀ yẹn náà ní gbogbo ẹ̀ padà darí sí, bàbá mi. Ibi ọ̀rọ̀ yẹn, ìjọ tí gbogbo ọba tó ta tí gbogbo ọba dìde lórí ọ̀rọ̀ yìí, tàbá tó dúró tí wọ́n lọ pé káà nígbà ẹ lè ṣe irú òfin yẹn ń bí. Ẹ rí i pé wọ́n á tó èrò wọn pa. Ṣùgbọ́n náà bá àgbàtà bá láwọn nǹkan tó ń dìde tó ń dúró pé wọ́n yẹ ó ṣe tó ní nìyẹn, nítorí pé wọ́n láìkí àwọn ọmọ kan láàrin wọn. A lè rí solution sí o. Màá láǹdì àwọn bàtẹ́ yìí pé wọ́n gbà pẹ̀lú bàbá tó sọ̀rọ̀ àdúrà. Ṣùgbọ́n ìyá ti kọ fún wọn pé àdúrà nìkan kan ò lè ṣe nǹkan kan o. Àdúrà pẹ̀lú action ni o. Àdúrà àti action ni. Àwọn tí wọ́n lọ ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sà, wọ́n gbàdúrà pé ebi ń pa wọn, kọ́lọ́ àwọn aláàánú sí wọn. Ẹjẹ́ àgbàgbàdúrà wọn gbà, wọ́n rárá àwọn tó jáde. Àwọn gbẹgbẹ wọn take action lórí àwọn nǹkan tí ẹ bá take action lé lórí. Ó ní ìtù ikú àwọn èèyàn kan. Ṣé mo parọ́ sà?
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn.
So àdúrà àti iṣẹ́ tí wàá ṣètò àdúrà yẹn, wọ́n jọ wọ́n lè ní ààrẹ máa sọ pé àdúrà. Àwọn ẹgbẹ́ ẹgbẹ́ wa ẹ jọ. Ìdílé àti gbogbo àjọ pa àwọn kọ̀ọ̀kan àjọ gbà pé gbogbo àwọn pásítọ̀ yẹn, àwọn àfáà yẹn, kò sí kankan tó dáa mọ́ wọn. Ẹ má jà promote bí ẹnìkan ló dáa, ẹnìkan ò dáa. Níwọ̀n bá ìgbà tó bá ti ráwọn tí ò dáa láàrin wọn, gbogbo wọn ní ìjọ dáa papọ̀. Wọ́n máa mọ̀ pé wọ́n fẹ́ ká máa sọ pé àwọn dáa kí wọ́n tú àárín wọn ṣe ṣèbọ́lẹ́gbẹ́. Ṣèbí tí nǹkan bá ṣẹlẹ̀ sí àwọn fọkanáísà tí wọ́n á ní kọ́ lọ mú àwọn olórí ẹgbẹ́ fọkanáísà wípé àwọn èèyàn wọn ló ń ṣe báyìí lọ́tún ṣe. Ìfẹ́ ti pẹ̀lú àwọn ọ̀kadà, kí ló dé títí tàwọn ẹlẹ́sìn lọ yàtọ̀? Kí ló dé tó fẹ́ yàtọ̀? Bó ṣe yẹ kó rí nìyẹn. Wọ́n má yọ̀ múra dáadáa. Wọ́n dàbí pé gbogbo ara máa lọ pé gbogbo wọn la máa bú papọ̀, tá à ní yọ̀ kankan ní wọn tẹ̀gbẹ́, gbogbo wọn la máa bú. Ṣé wọ́n àìtọ́ ibi tìyẹn wọ́n ti ń gbé yàn kankan ọ̀dà o. Irú bàbá tá dárúkọ yẹn, bàbá mi inú Olúwa ni wọ́n. But I'm just going to say my own. Ẹ má jẹ́ ká a máa gbé ẹnìkan pé ẹnìkan ló dá, àwọn kan ní ò dá. Bí ẹnìkan bá ti dá mú wọn, gbogbo wọn ní ò dá, kan bá lè wá solution sí ẹni tí ò dá yẹn. You are as strong as your weakest link. Wọ́n máa fi ẹ̀wọ̀n chain tó máa fi dèèyàn. Tẹ́nì yẹn bá fẹ́ ja ẹni tó lọ́pọlọ tó ní ẹ̀pẹ́ tó gbọ́n. Ibi tí chain yẹn ti weak ní ó lọ ní concentrate sí ní ó sì máa gba tó tètè já tó kù mẹ́. Àbí mo parọ́, bàbá mi?
Bẹ́ẹ̀ni.
So àwọn bá ń sọ yìí, the weakest link wọn, òun ni àwọn tí ò dá láàrin wa àti gbogbo tí ò dá ká lọ yẹn. Ibẹ̀ ló yẹ kó concentrate sí kan lọ sí. Òun ṣe ohun tí wọ́n ń pariwo fún wa, kò ń ṣe ohun tó ń ṣe. Àwọn tí they do that, èmi máa bá ẹ̀dá ní láti máa promote wọn. Wọ́n bá ṣe é, à ń promote gbogbo wọn papọ̀ ní àti Christian wọn àti Mùsùlùmí ìṣòro pé wọ́n dá àwọn tó ní sọ́ọ̀pù àwọn náà, gbogbo wọn jọ wà ní problem tó wà lẹ́yìn. Ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ah, mo dúpẹ́ o. Ẹ̀gbọ́n mi dáadáa, Dr. Ọlá Mike, àwọn ni wọ́n sọ̀rọ̀ yẹn. Ẹ rí i pé wọ́n kó gbogbo point yẹn, wọ́n kó wọn papọ̀. Ìpilẹ̀ṣẹ̀ ìṣòro wa nìyẹn. Níjọba ti kùnà. Ẹ máa rí nǹkan tí wọ́n kọ́ sọ nígbà tí mo bẹ̀rẹ̀ ètò nìyẹn, wípé a lè mọ́ bú àwọn tó fẹ́ ṣe àwọn aráàlú lóore, no. Ṣùgbọ́n torí pé ìjọba kùnà, local government kùnà, state kùnà, federal kùnà, onírú nǹkan tó ṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀ ló ṣe ṣẹlẹ̀. Ẹ wá wo bí gbogbo ìlú bó ṣe rí. Ìlú ọlọ́mọdé, ìlú kan ó kan ó kan gógó, torí ebi ń pa àwọn èèyàn. Kí ló mo ló ń ṣàwọn èèyàn? Ebi, ebi wà nílùú, ebi ti bébi ńlẹ̀. Kọ́lọ́n kó ṣàánú àwọn èèyàn ni. Gẹ́gẹ́ bí tí mò ń sọ̀bọ̀, ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, lágbára Ọlọ́run, àwọn èèyàn tí a fún lẹ́bùn, ẹja máa wo. Ṣùgbọ́n kó tó di pé a máa ṣètò yẹn, màá announce ẹ̀, màá sọ ọjọ́ tá bá máa ṣe kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀ yẹn. Màá jẹ́ kí ẹ̀yin èèyàn wa kẹ́ ẹ mọ̀gbà tí a bá fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn èèyàn wa tó wà ní Nàìjíríà nìkan, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti wà lẹ́yìn gan lórí ètò yìí o. Ṣùgbọ́n due to the situation tó ń ṣẹlẹ̀ nílùú, bébi ṣe wà ń ta, á gbìyànjú àwọn èèyàn wa tó wà lé ní orí ọ̀fẹ́ tọ́lọ́run bá fún wa làáfún lẹ́bùn lágbára Ọlọ́run. Ọ̀sẹ̀ tó ń bọ̀ mo sì láṣẹ. Gbogbo ẹ̀yin wa tẹ́ ti darapọ̀ mọ́ wa, gbogbo ẹ̀yin tí ẹ ti pè wá, gbogbo ẹ̀yin tẹ́ ti pè wá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ wà níbi tẹ́ ń comment, mo dúpẹ́ lọ́wọ́ yín. Action TV, really, there is too much trouble in Nigeria now. Bẹ́ẹ̀ ni, wàhálà pọ̀, àwọn ojú àwọn èèyàn rí mọ̀ bó. Action TV, mo rí ẹ̀yin náà, mo kí màmá wa Victoria, mo dúpẹ́, mo kí yín. Alàgbà Abíọ́dún, ìyẹn bàbá wa Òkèrìndé Abíọ́dún, mo kí ẹ̀yin náà. Hottest Singers, mo rí ẹ̀yin náà, mo kí yín. Oyèyẹmí Sàláwù, bàbá wa, mo kí ẹ̀yin náà. Àwọn èèyàn pọ̀ níbí. Gbogbo ẹ̀yin tẹ̀kan tí ẹ wà lábẹ́ aṣọ tí comment tí mi ò rórúkọ yín, mo kí ẹ̀yin náà. Dash Mayor TV, mo rí ẹ̀yin náà, mo kí ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ̀yin tẹ́ comment, ẹ̀yin tẹ́ comment, ẹ̀yin tí ẹ pè wá, gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ lágbára Ọlọ́run, ọdún ayọ̀ àásọdún ayọ̀, ìbànújẹ́ kéré ó pọ̀ báyìí kò ní kángun sílé ẹnì kọ̀ọ̀kan wa. Ààbò Ọlọ́run Olódùmarè. Òkè ẹ mọ̀mọ́ wa Òkèrìndé Abíọ́dún, ẹ má bínú, mi mọ̀ obìnrin nìyí. Ẹ ṣeun mà, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ok, Action TV, lórí ọ̀rọ̀ Mohbad, ẹ má worry, tí ẹ ní update bá lórí ọ̀rọ̀ Mohbad náà, a máa fún ẹ̀yin èèyàn wa. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò yìí lónìí, ẹ̀yin tẹ́ ẹ pè mí, ẹ̀yin tí ẹ dẹ̀ tún wo ètò yìí náà later, tẹ́ tún máa padà wo, gbogbo yín pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ comment ẹ wá bí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa share ètò yìí, àtẹ̀yin tẹ́ tún máa tún bá wa share kó lè ka àwọn èèyàn tó pọ̀ lára, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, ọdún ayọ̀ là á ṣe, ibi ò ní wọlé yín, kò ní wọlé tiwa náà. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pẹ́ òkun. Ibi tá a rí mọ́ rèé, ṣùgbọ́n kó tó di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a ṣe give away wa, àwọn ẹ̀bùn tá a fẹ́ fún àwọn olólùfẹ́ lórí ètò yìí, màá jẹ́ kẹ́ ẹ mọ ọjọ́ tá a bá máa ṣe. Ibi tí ètò tòní tá a rí mọ́ rèé o. Ọlọ́run ó sọ gbogbo wa ju ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ. A wọnú ọdún tuntun láyọ̀ àtàláfíà, a sì sọdún ayọ̀ lágbára Ọlọ́run, lágbára Olódùmarè. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ tí ń tì wá lẹ́yìn láti bẹ̀rẹ̀ ọdún yìí. Ní bá ní mo dúpẹ́ lọ́wọ́ yín látòní dọ̀la, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, torí pé ẹ̀ ń padà wá sórí ìkànnì wa, ẹ̀ ń wò wá, ẹ̀ ń tì wá lẹ́yìn, ẹ̀ ń share fídíò wa, ẹ̀ ń like fídíò wa, ẹ ṣáà jẹ́ káwọn èèyàn máa mọ̀ wá sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi ẹnì kọ̀ọ̀kan wa, kò ní fi wá sílẹ̀ láṣẹ Èdùmàrè. Iwájú iwájú báyìí làwọn lọ. Ìbànújẹ́, wàhálà tó kúnnú ọdún yìí kò ní kàn mí, kò ní kàn mí náà. Ẹ tá bá sì ní gbogbo àwọn ìdílé tí nǹkan ṣẹlẹ̀ sí, tínú wọn ò dùn, tínú wọn ń bàjẹ́ lọ́wọ́, Ọlọ́run Olódùmarè yóò bá mi dùn yín nínú, yóò bu omi ìtura sójú ọgbẹ́ yín láṣẹ Èdùmàrè. Á sì jọ fayọ̀ sọdún ni. Ẹ ṣeun o. Ẹ á pàdé ní ìgbà míì. Ó dàbọ̀.
Ó dìgbà kan náà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ́ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.